Hayat, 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 Hayat. Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó. Ayé, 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 ayé. Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó. Ọ̀rọ̀ ayé mi kó má ṣe wọ́, òun ni mò ń fẹ́. Ìmí ẹṣin kò jọ títí náà kí. Ayé ò ní ẹ̀rí, ayé kan ni wọ́n. Ṣàpárá ló gba tiẹ̀, ayé kan ni wọ́n. Ẹ̀ka dòkí pọ́ngì òrùjú tálámọ́ lọ. Ẹ̀ka dòkí pọ́ngì òrùjú tálámọ́ lọ. Ìmí ìmí lágbára kò lè yí odò. Máa ṣọ́gìgùn ọ̀rẹ́ ṣọ́ra ṣe. Ọ̀rọ̀ ayé mi kò máa dàrú, mo fi lé ẹ lọ́wọ́. Hayat, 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 Hayat. Ọ̀rọ̀ ayé mi kò má ṣe wọ́, òun ni mò ń fẹ́. Onímọ̀ràn ẹ̀dá gbà mí nímọ̀ràn lórí ayé mi, aláṣírí ẹ̀dá.
Jọ̀wọ́ gbà mí o.
Mo fàṣírí mi wọ̀n ẹ ò bá mi pamọ́. Ojú ẹ̀ tó lé ojú ẹ̀ tọ̀nà gbogbo bí lórí. Ṣé máa wá lè sọnù? Ṣé máa wá jì sọ́fìn mi lójú aláyé? Alábàárò ẹni láì sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣe kí ló dé tó jù ọkọ rẹ lọ báyìí?
Máa ṣọ́ mi má padà.
Ẹ má jẹ́ kí n fi ẹjọ́ ìyá àti ọkọ yín, ẹ má jẹ́ kí n fi sun Ọlọ́run.
Subhanallah.
Má fi ẹjọ́ yín, má fi sun Ọlọ́run.
Kí ló dé?
Tí daddy mi bá tiẹ̀ ṣe bákan, ṣe bí ìyá mi nìyí. Kí ló dé tẹ́yìn ò lè understand mi kẹ́ rí nǹkan from angle tèmi ti ń rí as obìnrin? Ẹ ṣe fi mí sílẹ̀ kì í ṣe fẹ́ nú mi. Nítòótọ́ ẹ̀yin lẹ bí mi. Àmọ́ èèyàn lè fi tipá mẹ́ṣin lọ sódò, kò lè fi tipá fún lómi. Ẹ fi mí lẹ̀ jẹ́ ṣe fẹ́ nú mi.
Hayat, wo bí ọmọ òkè ń kọ̀rọ̀ sí bàbá ẹ lẹ́nu. Ṣé bí àwa la bí ẹ? Bàbá òde lè rọ́nà lẹ́kọ̀ọ́ ní kò torí bọ́gbó. Pàápàá ọmọ tá a bí nílé Mùsùlùmí tó mọ òfin àti ìlànà tó wà nínú Kùránì, ṣé bó kéwú, ó sọ́kẹ́ Àlùkùránì. Ẹ́ ó mọ nǹkan tó wà ń bẹ kéèyàn kọ̀rọ̀ sí òbí èèyàn lẹ́nu. Mo fi títóbi Ọlọ́run ọba mo fi bẹ̀, mo fa Ànábì mọ́mọ́ mo fi bẹ̀ sallallahu alaihi wasallam, má kọ̀rọ̀ sí bàbá ẹ lẹ́nu. Jọ ọkọ mi.
Màámi, ṣé nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn? Tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ sọ nìyẹn, kò sí reason pé mò ń wá bá yín. Ẹ̀yin nìkan lè kí support mi. Alájà máa ń ràgà búbọ àwọn ọmọ wọn ni. But tó bá ti lè dín case mi àti yín báyìí, ọkọ yín nìkan lẹ máa ń support. Tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ sọ nìyẹn, kò sí nǹkan tí mo fẹ́ bá yín sọ fún gbà ẹ̀.
Wá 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 bí. Wọ́n ló bá fi ní mọ̀ràn lórí ọ̀rọ̀ ọmọdé yìí o. Má ṣe ìwà fi mí mọ̀nà o. Ìdí nọ́ọ̀sì rántà lè Mr. Kim fi mí mọ̀nà Ọlọ́run.
Hayat, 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 Hayat. Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó.
Wọ́n sọ fún yín pé a ti gbàyàn ni. No, a ti gbàyàn àti pé ọkùnrin ni à ń wà. Kì í ṣe obìnrin. Tá a bá tiẹ̀ tún máa gba obìnrin àtọ̀ kò ń ṣe awóríjayé bíi tiẹ̀. Kò likely kí n lè bá awóríjayé ṣiṣẹ́ nínú ilé kan náà. Á pè mí kí n gba Kìrìsìtẹ́nì òdodo.
Tí ìwọ ẹ̀ máa bá ti èmi mu.
No, daddy, kò ń ṣe kò wáṣẹ́ wáṣẹ́, àlejò mi ni.
Àlejò ẹ?
Àlejò mi ni.
Ní Awéríjayé?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà tún dáa. Ẹ jẹ́ ká gbà pé ó jèrè ọkàn wálé nìyẹn. Ṣé o dẹ̀ ti ṣàlàyé àwọn programs wa fún Monday morning, Wednesday evening, then Friday night fún vigil, then Sunday normal program? Wàá tún wá jẹ́ kí mọ́mí kan introduce ẹ̀ sí women wing níbi tí wọ́n ti máa ṣe àwọn obìnrin rere, nǹkan kan bẹ́ẹ̀. So wo àwọn then kò ní wọṣọ dúdú, kò ní máa wọṣọ dúdú, á wọ normal kìíní tiwa rí ẹ.
Daddy, Ó dá mi lójú pé Emmanuel àti ṣàlàyé gbogbo ẹ̀ fún.
No, in case tí o bá sọ fún náà mo ṣe torí Jésù ní ẹ jẹ́ kí wọ́n wá sí ọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ni. Emmanuel, ìyàwó ẹ̀ tó ní o máa mú wa ńkọ́? Ó dẹ̀ lọ dààmú wa lókè.
Ẹhẹ́n. Òun náà ni mò ń try láti ṣàlàyé fún yín látàárọ̀. Daddy ò jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ anything. Òun náà ló ti wà ń bí ìyàwó mi náà, Airat.
Jésù Olúwa wa.
Ẹ jẹ́ Jésù.
Àmín.
Airat lórúkọ ẹ̀.
Bàbá mi àti Ọlọ́run mi, àtúbàjẹ́ ayé, Ọlọ́run ẹ̀rí, kábíyèsí Olódùmarè.
Kábíyèsí, kábíyèsí. Ah! Emmanuel. Ah, oko òkú. Ẹ wo, ẹ madam, jọ torí ọlọ́ngbà tó ń bọ̀ látẹnu gate, látẹnu gate títí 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 tó fi jókòó, tó fi gbé drinks fẹ́ tó bẹ̀rẹ̀ sí í mu. Sórí ẹnìkan kan tó fi nǹkan kan jọ ẹ́, tó wérí bó ṣe wérí? Ó rí ìyẹn fi hàn wípé ibi báyìí ò ń ṣe ibi tó máa dé dúró. Ṣó ti gbọ́ mi? Sórí tó bá ti jáde síta, the next street yẹn, ah, àwọn tó gbé láwọ́ wà ní wọ́n pọ̀ ń bẹ̀. Ó máa ṣà ó máa rọ̀ bẹ́ẹ̀ ni. Jọ torí Ọlọ́run. Ó yá.
Ọmọ mi, jọ̀ọ́ má ṣì wá gbọ́ o. Àwa ò sọ pé ẹ̀sìn Muslim ò dáa, a dẹ̀ sọ pé ẹ̀sìn àbáláyé ò dáa. Gbogbo ẹ̀ náà àti tiwa àtàwọn yòókù, Ọlọ́run kan náà là ń pè. Àmọ́ ní ilé tiwa ń bí, ọmọ Kìrìsìtẹ́nì la fẹ́ kí Emmanuel mú wálé, torí kò ní ti orí ti àwa yìí bàjẹ́ pé láti ọ̀dọ̀ tiwa ni a ti máa bẹ̀rẹ̀ sí mú ẹlẹ́sìn awéríjayé wọnú fámìlì tiwa. Tó bá wá jẹ́ èmi ni wọ́n ni bí èèyàn tó mojú torí ẹ̀ pé dáadáa, wàá wo ibi tí ẹnu ọ̀nà wà, màá ti máa lọ tó bá jẹ́ mi ni, torí màá ti mọ̀ pé wọ́n fẹ́ mi ń bí. Ìyẹn tó bá jẹ́ mi o.
Bẹ́ẹ̀ni.
But amójú jura wa lọ yìí ná.
Kò mojú kò mara bí àlè lé.
Kí ló dé sọ̀rọ̀ báyìí?
Jésù Olúwa wa. Àmín. Lẹ́yìn àmín, kí ló tún dúró dà? O ṣáà mojú.
Ok. Kí máa wò pákó ẹ. Lọ́nà ìjọ.
Abiodun. Emmanuel. Má bọ̀, má bọ̀ ń bí.
Bọ́ sí bíbá ìjọ.
Emmanuel. Assieds-toi. Sit down.
Daddy.
Kò tí ì burú, kò bàjẹ́ o.
Ọmọ yìí ó kàn lójú kò fi ríran.
Kò fi rí anything. Ó mọ nǹkan tá a máa ṣe. Nǹkan tí mi ò fẹ́ ṣe tẹ́lẹ̀ ni màá wá ṣe. Ọmọ Pastor Fẹ́mi ló máa fẹ́.
Pastor Fẹ́mi.
O ṣáà mọ ọmọ Pastor Fẹ́mi tẹjọ́ ń ṣe Sunday school.
Bẹ́ẹ̀ni.
Tó máa ń bá ka Bible tó dàbò láàkì báyìí.
Jọ ń jókòó ni.
Tóun ló máa fẹ́. Jésù Olúwa wa.
Àmín.
Daddy, kí ló dé gan? Kí ni nǹkan tó dé?
Ọmọ wa ẹ̀, kí ni òde? Kí ni òde? Kí ló dé tó ya létí lápá ọmọ? Kí lèmi àti bàbá ẹ̀ ṣe fún ẹ tó yẹ pé aṣọ ọ̀dọ̀tí, aṣọ ọ̀yà ló ń dábọ̀ wá lọ́rùn? Ah!
Mummy, ẹ wo, mi ò dojú tì yín, mi ò ṣe nǹkan tí ò dáa. Airat ò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀ náà. Kí ló dé tá à ń gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbọ́ tí náà?
Listen to yourself. You said Airat. What is Airat in this matter now? Airat, ngbà tí orúkọ bíi Sarah wà ń bẹ̀, Deborah wà ń bẹ̀, Esther wà ń bẹ̀, gbogbo àwọn pastors ló wà ní church, fine fine girls, gbogbo àwọn ushers ọmọ ló wà ní church, fine fine girls. Ó rí kankan mú àfi one Airat. Now what is going to be our lot? Kí ni o fẹ́ kó jẹ́ ìrètí wa pé àrùn ẹ lọ sí theology school, àrùn ẹ lọ sí Bible school, gbogbo ẹ, gbogbo ìmọ̀ la fi hàn ẹ́, gbogbo ọ̀nà tí èèyàn lè gbà jèrè Olúwa la fi hàn ẹ́. Kí ló fi san wá? O lọ gbé one Airat wálé, ọmọ tí ò kì í ṣe ẹlẹ́sìn wa. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Second Corinthians chapter 6 verse 14 says, "Be ye not equally yoked with unbelievers."
Yes, Daddy. For what fellowship hath righteousness with unrighteousness? Báwo ló ṣe papọ̀?
For what?
Mom, Dad, Ẹ wo, there is no need for all this thing we are talking about. Kò sí nǹkan tó kan righteousness and unrighteousness nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. For crying out loud, ọmọ tá à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, Ọlọ́run kan náà ni gbogbo wa ń ké pè náà. Ọ̀nà tá a fi ń ké pè ló yàtọ̀ síra wọn. Kò dẹ́ ṣe pé ẹni yìí ń singi àbọ̀ ń bọ̀ nǹkan tí ò dá. So what is the need for all this?
Ó yàtọ̀. Emmanuel, ó yàtọ̀. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6, ó ní pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò dẹ̀ sí ẹni tó lè dé ọ̀dọ̀ Baba láì ṣe nípa tèmi ọmọ Jésù Kristi. Amen.
Amen.
Amen. Amen. That is what I want to hear. Amen.
Ó ga ọ, Daddy Emmanuel ṣe kọ̀ọ̀kan tó tó. Ọ̀rẹ́ mi, ṣe bí ìgbà tí Emmanuel wá sọ́dọ̀ tiwa, tálájì ò like ẹ̀, Alájì tẹ̀ ṣe ń play along, wọ́n pretend. Èbó lọ tọ́kọ́ tó sọ fún mi pé òun ò fẹ́ rẹ́sẹ̀ nínú ilé wa mọ́. Irọ́ o, àwọn eléyìí tí ojú oníka mẹ́sàn-án báyìí lọ́ ṣe kà. Bàbá ẹ̀ pariwo mọ́ mi bí ẹni pé ajá ló wọlé, as in ìgbà tí mo kọ́kọ́ débò ṣì he was like, ah, vacancy tó wọ́n gbé síta, òun ò fẹ́ awérí jayé. Ẹ̀hẹ́n, that's the word they used. Àwọn ò fẹ́ awérí jayé o, ah, ilé Kìrìsìtẹ́nì lélẹ́yìí o. Ìyẹn ní rárá, ọ̀rọ̀ awérí jayé kọ́ lélẹ́yìí, kò wá ṣiṣẹ́. Ẹ̀ẹ́, ok, ó dáa kéèyàn máa jèrè ọkàn, ó fẹ́ wá jèrè ọkàn ẹ̀ ní àjẹsù náà ni pé kán kọ́ àwọn àgùntàn wa, èmi nìyẹn o, àgùntàn wa, ọ̀rẹ́ mi. Ìgbà tí èèyàn wá sọ fún un pé rárá, èmi ò kì í ṣe ẹni tó wá jèrè ọkàn ẹ̀, ìyàwó àfẹ́sọ́nà òun lèmi, ọ̀rẹ́ mi. Kò sí nǹkan tó kù tó sọ tán. Bí ìyá ẹ̀ ṣe sọ fún mi pé ńgbà tèmi ń bọ̀, ṣé mi ráwọn oníjẹ̀lú bàbá bíi tèmi? Tèmi bá sọdá sí street kejì, màá ráwọn oníláwàní pé ṣùgbọ́n ọmọ tòun wà available. Kò sí nǹkan tí ò sọ. Nínú church lọ́wọ́n fẹ́ kọ́ ọmọ wọn ti níyàwó, kò lè fẹ́ awéríjayé o, kò lè ṣe gbogbo ẹ̀. Ẹsẹ̀ mi wọ́lẹ̀ báyìí. Ìyẹn tún fẹ́ sìn mí, wọ́n tún pè padà ní pé níbo ló lọ, aláwọn ò fẹ́ rí mi mọ́sẹ́.
Àǹtí mi, èmi ní àbá kan tẹ́bà rò bẹ́ẹ̀ mo kéré.
Mo ń gbọ́.
Ẹ wò, bọ̀dá tẹ̀ ń fẹ́ yẹn, Emmanuel àbí kí ló kàn wọ́n fine, ẹ rí bó ṣe rí. Àwọn Muslim tèmi máa ń mọ̀, wọ́n máa ń fine gan. Àgàgà kẹ́ lọ rí àwọn tó ń jẹ́ Jamal, Habib, Adam, Muhsin.
Dárí inú ẹ, ẹni bó ṣe ń ka aṣẹ́wó. Ìwọ tí wọ́n ní relationship kan ní tó fi mọ bí kan ṣe máa ń rí àbí.
Mo máa ń rí wọn lásàlátù.
Àṣàlẹ̀ ohun tó lọ ń kọ́ tẹ lọ ń kọ́ lásàlátù náà nìyẹn, ya lásàlátù. Kọ́ kó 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 bọ́tọ̀ ní yàrá mi fún mi.
Má bínú.
Ìbẹ́ni tó fún ẹ láyè tó fi ráyè wọlé tó wá fẹnu tí
Ọ̀rẹ́ mi, nǹkan tó sọ yẹn gangan ló dáa. Tó bá sọ pé Emmanuel ó love ẹ.
Ọ̀rẹ́ mi, Emmanuel ni, Emmanuel ló understand mi, òun ló mọ nǹkan tí mo fẹ́.
Kó o sọ̀rọ̀, gbogbo ìgbà tó bá fẹ́ lọ máa tẹ̀lé ẹni, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe mo bẹ́ẹ̀ ṣe ni.
Gbogbo ilé táwọn ilé wọn.
Ẹ gbọ́, fi gbàgbé yẹn, gbàgbé yẹn, ìwọ fi yẹn lẹ̀, Ọlọ́run á tọ́ wa sọ́nà, ṣùgbọ́n má worry.
Àmì, because èyí táwọn parent ẹ̀ tí ẹ̀ ṣe yẹn ń bà mí lẹ́rù gan.
Worry, má worry, a máa fi ṣàdúrà.
Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó. Ayé, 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 ayé.
Salamu alaikum.
Ẹ kú lé o.
Wa alaikum salam wa rahmatullah. How are you? Ṣàlàfíà.
Ẹ kú àfojúbà.
Ṣàlàfíà.
Ẹ kú àfojúbà. Àwa nìyẹn o. Àjèrè gbogbo wọn.
Ahmed. Ahmed. Alhamdulillah. How was the trip?
Ọkọ mi, ojú ẹ̀ rè.
Wọ́n tún bá lọ ní.
Lágbára Ọlọ́run àwọn ẹ̀kọ́ tí ń bọ̀ bẹ̀.
Wọ́n lẹ́nu tó bá ń gbé àwọn bàbá kì í garun.
Ah, ó ga ẹgbẹ́ ga. Ẹjọ́ gbà. Ó jẹ́ mi náà, wọ́n máa gbà ṣe.
How are you?
Salaam alaikum.
Ẹ máa gbọ́, ṣé ìrọ̀ o, ìrọ̀ o, kí lẹ mú bọ̀? Ṣé ẹ̀gbọ́n yín yẹn, ṣé ó ń lọ lálẹ́ yìí ní àbáàrò la ló ń lọ? Ẹ tẹ̀ yìí ní sùúrù kò tú ẹrù náà. Ẹ̀yin ò bèrè pé kí ló máa jẹ àbí kí ló máa mú. Ẹ kọ́ lọ fún mi ṣẹ̀gbọ́n lálejò náà.
Ẹ má worry, gbogbo package yín wà ní. Ẹ má worry, trust me. Ṣé ti gbọ́?
Ó yẹ ṣe ìbá ẹgbẹ́rù wọlé, ẹgbẹ́rù wọlé. Ìwọ ló ṣe títí mo ní kò ṣe bẹ́ẹ̀ tí mo ní kí ìwọ ṣe.
Ẹ kú ara yá.
Ó ga ẹ̀yà.
Ìgbàlẹ̀ kú àfojúbà. Ẹ wò.
Yeah, Irat.
No.
Ẹ lọ set table.
Alright.
Báwo lẹ lọ sẹ? Ó kó tọ́jú mi jàre. Ọ̀ ṣe pé àmì tọ́jú ẹ dáadáa.
Ṣùgbọ́n mo á rí ìtọ́jú tí ẹ ní ààrẹ tó special. Oh yes, oh yes, ọ̀pọ̀ ní fọlọ́. Uncle, ẹ wá ẹ sínú òtútù mọ́, ẹ bọ́ tọrùn yín yìí.
Ọ̀dọ̀ yín yìí náà, bàbá ti dé bíbá ẹ̀ náà ni. A mú ọ̀pọ̀ òru mú wa gan náà. Wàláhì.
Èyí pọ̀. Ṣé ìjọba ọmọ tó ṣe mí? Ṣé ọ̀pọ̀ yẹ kí n ti wá sọ̀dọ̀ yẹn? Àmọ́ tí n bá ro ti òtútù. Ah, at this age, gbogbo egun máa máa ro olú ẹ̀ báyìí. Ah, ìlú tẹ́gbẹ́ tó bá lọ báyìí, tátẹ́gùn bá mú ẹ tán, igi mú ẹ báyìí, á lè gbájú.
Ẹ sà, gbogbo ẹ̀ náà ni ó ní béèyàn ṣe máa ṣe.
Mo ń bọ̀ jàre, ọ̀rọ̀ tó bèrè lẹ́ẹ̀kan.
Yes, sir.
Ọlọ́rọ̀ ló jókòó yìí. Ọ̀yá, béèrè lọ́wọ́ ẹ̀ sìn.
Yeah, Airat. Àmọ́ ní ìgbà tí èmi pẹ̀lú ìyàwó mi ta wà nílé lọ́tẹ̀ yìí, ó yẹ ká lè meet fiancé.
Yes.
Ká tiẹ̀ fi ṣe familiarization.
Please, I want to meet him. Ah, omi kanlẹ̀ ni. Ṣé bí ẹ̀gbọ́n ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni? Fún ẹ̀gbọ́n ẹ̀ lè sọ̀rọ̀ tó bí ẹ̀.
Alájà, ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú ọmọ yìí. Ohun tó mí kanlẹ̀ náà ó yè é. Sùúrù la máa ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ o. Bó ló ń lọ, ṣó lókè mí lẹ́yìn ọ̀run ni? Ìfẹ́ inú bàbá ẹ̀ náà ló mọ̀ pàpàrà ṣe. Ẹ́ torí kò lẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run, bàbá ẹ̀dẹ̀ ló tún kù. So dandan kó ṣèfẹ́ inú bàbá ẹ̀. Ẹ jẹ́ á ní sùúrù pẹ̀lú ẹ̀, ṣe ti gbọ́ Alájà?
Ó ṣe jàre, ajá ò ní kó làákàyè inú àdó. Ó rí wọ́n ní òun rọ̀yọ́, òun kánjú, bàbá mi Aláàfin ò ríbi kan.
Aláàjì, ẹ̀yin àtàwọn òwe yìí.
Àìrọ̀ bí mo ṣe bọ́ lẹ́nu àwọn ògbóni mi nìyẹn. Sórí kẹ́ tó lọ, ẹ máa mọ ọkọ ẹ̀. In fact, I ṣe introduction mọ́ ẹ̀wọ̀ kẹ́ tó lọ.
Wow!
Congratulations.
In advance.
Mummy, àwọn aṣọ wo la fẹ́ mú?
Ká gbàdúrà.
Airat.
Hayat, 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 Hayat. Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó. Ayé, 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 ayé. Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó. Ọ̀rọ̀ ayé mi kó má ṣe wọ́, òun ni mò ń fẹ́. Ṣé mo rẹ́ni tí mo lè wí fún? Ọkàn mi dègbò gbọ̀ngbẹ́. Ṣé mo rẹ́ni tí mo lè sọ fún? Àfọlọ́run nìkan ló yé. Ó mọ ohun tí mo fẹ́. Ó mọ kọ̀rọ̀ mi.
Kí
Ó mọ gbangba mi.
Olúwa
Inú mi ò dùn, wá dùn mí ní. Táyọ̀ fi tán o, má ṣe bà mí nínú jẹ́.
What is happening to me?
Hayat, Hayat.
Mi ò lè sùn. Mi ò lè wò. Everything seems not to be going right for me. Father, I call on you, Father, see me through this phase. I'm not even getting anything correctly. Olúwa, ọ̀rọ̀ mi dọ̀wọ́ ẹ. Ṣàkóso ayé mi, Ọlọ́run.
Ṣé kí n lọ kú ni? Ṣé kí n lọ kú ni, ọ̀rẹ́ mi? Before Emmanuel, ọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti wá mú bàlájì. Kí dẹ̀ ló fà tí mo fi mú àwọn mẹ́rin wá?
Sórí látìgbà tí mo ti gbọ́n pé mo ti dobìnrin, mi ò pàdé Islam rí, wàláì. Gbogbo àwọn tó ń wá lọ́nà mi Christian ni. Ìyẹn ni mo fi káwọn mẹ́rin yẹn wá pé tí mo bá mú wọn wá, mo mọ̀ pé Aláàjì ò ní gbà. Kán lè máa bá mi kà tó fi dórí Emmanuel. You can see that I'm not getting any younger. Ṣé ibo ni mo ẹ̀ṣẹ̀ fẹ́ máa lọ sìn?
Ìyá ọkọ mi, ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun o. Ṣé ti rí, ẹ kàn ń pariwo, ẹ kàn ń pariwo Emmanuel, Aláàjì ò lè gbà tẹ́lẹ̀ mọ̀.
Kí lẹ́yìn náà tún sọ?
Ilé ìfiṣú ẹ̀yin náà jẹ́ ká wọ̀rọ̀ yìí. Kó wá díjọ́ pé kẹ́ fẹ́ ṣe wedding, kí wọ́n ní kálájì máa wọ mọ́ ṣọ́ọ̀ṣì. Èdè mọ̀ pé àwọn Christian tẹ́ fẹ́ fẹ́ yẹ lọ́mọ pásítọ̀ ni. Àwọn náà lè wọ́n lè gbà kọ́ ọmọ wọn ṣe nìka pẹ̀lú yàn.
Emmanuel ti sọ fún mi pé gbogbo nǹkan tí mo bá fẹ́, òun máa ṣe ní owó ètí wa nínú ilé wa.
Kó má kọ̀ dàbí pé mi ò support ẹ as a friend ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ṣe látijọ́ yìí o. Babe, kò right.
Ìwọ náà tún sọ.
Kò right rárá. Ó kò easy náà fún Aláàjì kálájì sọ fún mi pé kò lọ fẹ́ Christian. How it's not done. Sórí mi bí mo ṣe wà yìí, sórí policy ilé ti tà wà. Ó ti wà ń bẹ̀ láti lè wàá rò bí wọ́n ṣe kọ constitution ilé tiwa nìyẹn. Ó ò gbọ́dọ̀ dúró bọ́kùnrin Christian sọ̀rọ̀, wàhálà ni. Tó bá gbọ́ kí tẹ̀lé ẹni ẹ̀ báyìí, mo ti sá lọ. It's never done. Sórí Farouk tẹ́mi gan fẹ́, mi ò love Farouk bẹ́yẹn láti bẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀sìn ló fà á tí mo fi fẹ́ Farouk.
Ṣó wá wò tẹ̀ ní? Ṣó wò tẹ̀ ní ká máa torí religion go into relationship? Irú ilé bẹ́ẹ̀ ni òkè pẹ́ tù.
Wọ́n ọ̀rẹ́ mi, eléyìí ò lè dàrú, tèmi work. Ó yẹ kó báwo nu system tèmi ṣe ṣe ìgbésí ayé mi kí wọ́n náà máa lo tiẹ̀ bẹ́ẹ̀.
Mi ò rí Muslim rárá ni. Mi ì rí.
Ẹ ṣe àǹtí.
Mi ì rí Muslim rárá ni, mi ì rí ni.
Ọlọ́run fún yín ṣe o. Ẹ kú àdúrà ìyá mi. Olúwa gbà.
Àwọn àgbà, àwọn àgbà.
Wọ́n gbà ó.
Ẹ káàsán.
Pẹ̀lẹ́. Káàsán. Kí ló dé tí mo rẹ̀ pè ẹ́ lórí fóònù títí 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 tó ò gbé? Meanwhile, ìgbà tí ìyá ẹ pè ẹ́, kíákíá ló gbé tó dá lóhùn. Why? What is wrong with your head?
Mo busy in time yẹn ni, sir.
O busy?
Bẹ́ẹ̀ni.
Ìwọ busy? Ṣé o busy náà ni ò jẹ́ kó wá sí convention?
Mo ní very tight schedule, so kò tiẹ̀ fún mi láyè àti ronú nípa convention.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Tight schedule. Ìwọ ní tight schedule ni ò jẹ́ kó wá sí convention tí everybody wà ń bẹ̀, tí gbogbo branches péjọ, gbogbo àwọn pastors, even senior pastor gan wá. Everybody was there, and you as the chairman of the planning committee, you were nowhere to be found. What is wrong with you, son? Emmanuel.
Kò sí nǹkan kan, just my busy schedule, sir.
Oh God.
Emmanuel.
Ma.
Ṣé torí obìnrin tán ní kó má fẹ́ yẹn ni wàhálà ṣe wá dé báyìí ló ṣe fi ń tàpá síṣẹ́ bàbá?
Mm-mm. Ẹ ẹ o, ibẹ̀ yẹn gan ni kẹ́ máa lọ. Nǹkan tí mi ò fẹ́ gbọ́ nìyẹn. Ah, ṣebí daddy ló jókòó yẹn? Wọ́n ti bá tiwọn débì kan náà. Ẹ kí ló dé tẹ́ wá fẹ́ máa ti èmi bó ṣe wù yín? I'm an adult. Ẹ jẹ́ kí n live life mi bí mo ṣe fẹ́ gbé. I know what is good for me. I know what is best for me.
Emmanuel, kí ni ìbáṣepọ̀ tó wà láàárín òkùnkùn àti ìmọ́lẹ̀?
Mm-mm. Ibi tẹ́ ti ń get it wrong nìyẹn. Airat ò kì í ṣòkùnkùn. That girl is decent. Ọmọ tó kán léere. Tó gba ẹ̀kọ́ ni, òun fúnra rẹ̀ dẹ̀ tuntun rẹ̀ kọ́. She has a free spirit.
Son.
Daddy.
Emmanuel.
Sir.
Tó bá jẹ́ pé èmi yìí ni bàbá ẹ̀, ò ní fẹ́ ọmọ yẹn.
Jesus.
Jesus, yes.
Dad, ẹ mọ nǹkan tó máa ń ṣe mí kàyéfì, bóyá nítorí ẹ mọ bí mo ṣe pàdé ọmọ yìí ni. Kálẹ̀ ẹ mọ bí mo ṣe pàdé ẹ̀, you will be the first person to tell me, son, go right ahead and get married to that lady. God bless you, auntie. All right. Mo ní. For God so loved the world that he gave his only begotten Son, that whosoever believeth in him shall not perish but have everlasting life. If you have a clue of what I'm talking about. Ma, mo fẹ́ fún yín ní pamphlet church wa ni, ó ní oríṣiríṣi programs tá a máa ń ṣe, and even right in this pamphlet there are a lot of Bible verses tí mo rí pé nǹkan tẹ́ máa gain nínú ẹ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó máa ṣe fún ilé ayé yín. So ẹ lè go through ẹ̀, and then bóyá tẹ́ bá fi pẹ́ free, àwọn church programs wa bá ṣe máa ń ṣe Mondays, Wednesdays, Fridays, Sunday, wọ́n wà nínú ẹ̀. Yìí tẹ́ bá ti ráyè ń bẹ̀, you could just come and the Lord will bless you as you come. God bless you. God bless your soul.
Ṣé ń pín tó ajá kan lè mọ́mù ni?
Tẹ́ ẹ gbéwèé fún mi pé kí mi kí fi ṣe ẹrí mi tí mo wérí báyìí, ẹ̀ ń fún mi ní ìwé church, kí ni kémi fi lè ṣe? Ẹ jọ̀ọ́, ẹ kúrò níbí báyìí fún mi jàre.
No, ẹ má bínú mo
Kí má bínú fẹ́ kékeré, ẹrí mi tí mo wérí báyìí, ẹ fún mi ní ìwé church, kí ni kí fi ṣe? Ṣé kí n rún sórí ni?
A ní kẹ́ má bínú sẹ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, thank you. Thank you.
Abẹ́ wọn gbé ìwé church fún mi, kí ni kí fi ìwé church ṣe?
No, kò sí problem. I think èmi ń ṣe evangelism kiri ni, but I think I met her in the wrong mood. Mo ń try láti preach ìyìn rere fún wọn ni, but wọ́n gbà sódì. It's okay.
Ṣé nítorí ẹ̀ ló ṣe ẹ fún mi ní handbill yẹn?
No, it's okay, Alhaja.
A ní kẹ́ mú wá, ṣe bọ́lá nǹkan náà lájọ́ ń pè ẹ fún mi ní handbill yẹn.
Thank you.
Kí ló ṣe ẹ́? Wọ́n fún ẹ ní handbill and so tó bá tiẹ̀ ní ìwò, ṣé bí wàá gbà, you let him go in peace. Ó wá bẹ̀rẹ̀ sí ní bí wọ́n torí pé ó borí. Ọlọ́run kan náà kan lájọ́ ń pè ní. Ẹ́ uncle, I'm so sorry, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ọmọdé ló ń ṣe, kò mọ̀ nǹkan kan.
No, it's okay.
Bí ẹ ṣe fẹ́ mi ń sìn, tí mo bá go through ẹ̀, gbogbo àwọn Bible verses tí mo ń wò nínú ẹ̀ ń sìn, mo lè rí ìtọ́ máa be of benefit to me. Kò sí big deal nínú ẹ̀.
Thank you very much. Thank you very much. Ẹ wo, ẹ ṣé gan.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má Ah, ẹ má bínú.
Kò sí wàhálà.
Wọ́n ti ń pè irun àṣírí.
Please go, go.
Ẹ má bínú o.
All right, ma. Thank you. God bless you, auntie. God bless you.
Hayat, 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 Hayat. Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó. Ayé, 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 ayé. Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó. Ọ̀rọ̀ ayé mi kó má ṣe wọ́, òun ni mò ń fẹ́. Ojú èdè kò jọ ti kọ̀ǹkọ̀, ìmí ẹṣin kò jọ ti tìnàkí. Ayé ò ní ẹ̀rí, ayé kan ni wọ́n. Ṣàpárá ló gba tiẹ̀, ayé kan ni wọ́n. Ẹ̀ka dòkí pọ́ngì òrùjú tálámọ́ lọ. Ẹ̀ka dòkí pọ́ngì òrùjú tálámọ́ lọ. Ìmí ìmí lágbára kò lè yí odò. Máa ṣọ́ gígùn ọ̀rẹ́, ṣọ́ra ṣe.
Hi.
Hello.
Can I join you?
Feel free. It's a public place.
No, ẹ rántí ojú mi.
Normal program tá a máa ń ṣe, wàá dẹ̀ jẹ́ kí mọ́mí.
Take a flashback to 3 days ago, Ìjẹta. Nice done you.
Ẹ̀yin mi, ẹ má bínú, I'm not good with faces.
I understand, no problem. My name is Emmanuel Adebayo. Ṣé like oúnjẹ wọn bí? For me, it's nice, so I come here most times.
It's not bad. Not bad.
Oh, mọ èyí jẹ́ náà, ó ṣàlàyé fún ẹ. Ah, that's a big lie. Eh? No, no. Ah. Whoa! Ah. Really? Ah, okay. Good. You work for me though. That's fine. Okay, that's cool.
You know what I'm thinking?
Kí ló ń rò?
Mo rò pé èyí tá a fi máa ń wá sí eatery tá a máa máa jẹun and all of that, I feel in no time àní máa ṣe lè mọ́. You will be in my house, in my kitchen, doing all of this cooking tí màá dẹ̀ máa jẹ nínú ilé mi gẹ́gẹ́ bí ìyàwó mi. In no time, that's gonna happen.
Emmanuel,
Hmm?
I don't see a future in this thing that we are doing. I don't see us together in the nearest future. And my point is, we are from two different worlds. You are a Christian and I'm a Muslim. A chronic Christian at that. Pastor ni bàbá ẹ̀. Alhaji pọ́nbélé tó ń fi ọdọọdún lọ múra ní bàbá tèmi. Ṣé o dẹ̀ feel pé àwọn parents wa wọ́n máa gbàṣà?
You're right to an extent, but mo feel pé tí ó bá jẹ́ pé lóòótọ́ a nífẹ̀ẹ́ ara wa dójú ẹ̀ bá ṣe nífẹ̀ẹ́ ara wa yìí, ìfẹ́ borí gbogbo nǹkan. We can scale through it with our love.
Are you sure?
I am certain about it. See, there's no need wasting. Oh, yeah. No more.
Kí ló ń wá?
Okay. Oh, sorry. I think I just need to go straight to the point by just making this official. I feel I should do this right now. Irad, will you marry me?
Emmanuel, I will. Thank you so much.
Thank you too. Don't worry, we will scale through this together.
I pray so.
I love you.
I love you too. I love you more.
Àti kí tó ni?
And so?
And so what? Àti kí tó wá ni?
Dad?
What?
You're not moved?
Moved. Even kó jẹ́ ṣe ló rescue any accident tí ò jẹ́ kó kú, ò lè fẹ́. If I remain your father, ò ní fẹ́. Bóyá mo wà láyé o, àbí mi ò sí láyé o, ò gbọ́dọ̀ fẹ́. Tó o bá dẹ̀ fẹ́ lẹ́yìn mi, ègún burúkú wà lórí ẹ̀.
The grace of God is sufficient. Jesus.
Báwo dẹ̀ ni gbogbo wọn?
No, not bad. Not bad.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Yeah.
Ẹ máa wọlé o.
Ẹ̀rọ.
Sáàbẹ̀ Mustapha.
Sallallahu alayhi wa sallam.
Mo kí màmá, mo kí ẹ̀yin náà, Ọlọ́run wà pẹ̀lú wa. Inú wa dùn lọ́jọ́ alẹ́. Tá a bá fẹ́ Ọlọ́run bá fẹ́, ìta fẹ́ lọ́wọ́ àlejò jìnnà sí wa. Ìdàgbà ọdún náà bó ṣe máa rí nìyẹn. Airat.
No.
Ọmọ ẹ̀ tó jókòó dáadáa.
Mo.
Ọmọ bọ́ ìjẹ́sìn.
Haji Kudus.
Thank you very much. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ó ti lè rẹ̀ jáde, àbí ẹ dáadáa, àtọ́ ẹbí òyìn ṣe ń tọ́ ọmọ, àbí ẹ sílẹ̀ sí àfẹ́ ẹ̀sìn tọ́ ẹ, ó lè gba ẹ̀sìn náà, ó gba ẹ̀kọ́ pẹ̀lú ẹ. Ìyẹn fi dájú pé gbogbo ibikíbi tó ń kó lè lọ, ó lè dojú ti ẹbí. Ọ̀rẹ́ mi Alhaji Kudus, òun lórí ẹ, ó lè pè mí. Ó lóhun òun kò fẹ́ ṣe aya. Inú mi lè dùn sí.
Haji Kudus.
Congratulations ọkọ mi, ó kú oríire. Ibi àsùn ẹ̀sùn wá sùn ẹ̀sùn ọmọ lágbára Èdùmàrè, ọkàn abalẹ̀ ń bẹ̀.
Àmín mà, àmín mà.
Àmín. Ẹ ní sùúrù, Alhaji, tí agreement bá tiẹ̀ wà láàárín ẹ̀yin àti bàbá mi pé wọ́n máa fi mí fún yín tí n bá dàgbà. At this age and time, ṣé kò yẹ kẹ́ ẹ wò pé ẹ tiẹ̀ máa béèrè lọ́wọ́ tèmi? Number one, bí ó tẹ́ mi lọ́rùn. Number two, bí èmi náà ní ẹni tí mò ń rí, because ẹ lè expect kí n dàgbà tó yìí kí n má lè yàn tájọjọ́ ń sọ̀rọ̀ ọ̀fẹ́. Ah, ẹ bá mi sọ, ẹ kò believe pé ẹ̀yin àti daddy mi kò máa sílẹ̀ agreement nípa mi bẹ́ẹ̀ yẹn. Ah ah, bọ́nà tí ń ṣerú ẹ̀.
Airat, ní sùúrù, kò gbọ́ nǹkan tí bàbá ẹ̀ ń sọ.
Màámi, ah, ṣé bá gbàlagbà ni wọ́n? Mo expect wọn pé ó yẹ kí wọ́n ní làákàyè àti gbọ́wọ́ kalẹ̀
dẹ́gbẹ́ ọkọ mi ọmọ fún àbálùbọ̀ ṣe sọ yìí, ìfẹ́ là pé
O fẹ́ fún etí ìyá ẹ̀ gbọ́ ìgbòkúgbò ni. Ibi tó bá ti kò fi rẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n apá bàtà pàjọmọjọ etí ẹ̀. Ebi mo ń sọ̀rọ̀ fapájọ́nú.
Mistake, mistake.
Lẹ́nu iwájú mi.
Ó yá gbé bàbá.
Tí bá yí ẹ̀jẹ̀ mi padà wá, ìpè náà máa bẹ̀ ìjà kiri ni.
Bí wọ́n à.
Now àti ìwọ àti ìyá ẹ, ó yá ojú tí mo dì í ta.
Ẹ má bínú Àlàyé. A lè réṣù, ẹ dákun má bínú.
Ọmọ mi má kọ̀rọ̀.
Ṣe rí nǹkan tó yẹ kí Airat ṣe, òun ló ṣe gẹ́gẹ́ bí obìnrin. Èmi gan expect pé ká bá sọ lẹ́ni kó dẹ̀ gbà lẹ́ni. Gbogbo nǹkan tó sọ ó rí sọ. Ọmọ ni Airat jẹ́ sí mi, but ibi tí ìfẹ́ dorí mi kọ nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí. Nǹkan tó bá ti wùyàn náà ló wùyàn.
Ibi rẹ nìfẹ́ máa gbé yín dé lágbára Ọlọ́run, kò ní já yín sèbúté èfo.
Àmín ìyá mi.
Hello. Ṣé ohun ẹ̀ àbí ohun ẹ̀?
Ah, gidi ni o.
Ohun ẹ̀?
Gidi gan.
Ẹ fi tó kulẹ̀ fọlọ́run. Ẹ lọ wá nǹkan tá a máa jẹ lọ ṣé nǹkan tá a máa jẹ fún
Ah, ọ̀rọ̀ ti sẹ́tù, kò sí wàhálà. Àlè rẹ̀ ṣù, ọ̀rọ̀ ti sẹ́tù, ó ti sọ̀rọ̀.
Kò sí wàhálà.
Kí ló ṣe ojú ẹ̀ yóò kò fọ́rí? Kí ló dé tó ń sunkún?
Kí ló gbòmìjẹ́ lójú ẹ̀ tó lè ṣàlàyé fún mi?
Emmanuel, wàhálà ti wà.
See, stop saying wàhálà ti wà. Ó ń sunkún, ó ṣàlàyé wàhálà náà tó jẹ́. Tell me, stop this. You make me start crying as well. Okay, tell me what the problem is. I don't find solutions. Good. So what is it?
Alhaji called me this morning.
Fine. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n? Is it fine?
Ìgbà tó pè mí, màmí jókòó. Àlejò kan náà wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Èmi ti rò pé ó ní nǹkan tó fẹ́ bá mi sọ. Mi ò mọ̀ pé wọ́n pè mí láti lè jẹ́ kí n mọ̀ pé that man came to ask for my hand in marriage.
What? Okay, kí ni?
Ó dẹ̀ mọ̀ bí wàhálà yìí ṣe rí ni mo fẹ́ sọ. Lóòótọ́, mo yarí pé kò lè ṣẹlẹ̀ o. Báwo ni màá ṣe fẹ́ àgbàlagbà bẹ́ẹ̀ yẹn? Wèrè yẹn náà jókòó. Mo feel important. Ọ̀rẹ́ bàbá mi, èmi, èmi.
Wàhálà tí wà báyìí. Wàhálà tí wà. Okay, but you know I love you and you know I want you. Okay, so tell me, kí ni nǹkan tó rò pa lè ṣe?
Emmanuel, I don't know.
Onímọ̀ràn ẹ̀dá gbà mí nímọ̀ràn lórí ayé mi aláṣírí ẹ̀dá.
I don't know. Reason tí mo fi wá bá ẹ nìyẹn kò yé mi, mi ò mọ̀, kò yé mi.
Jọ̀wọ́ gbà mí o. Mo fàṣírí mi wọ̀n ẹ́ ò bá mi pamọ́. Ojú ẹ̀ tó lé ojú ẹ̀ tọ̀nà gbogbo bí lórí. Ṣé máa wá lè sọnù? Ṣé máa wá jì sọ́fìn mi lójú ẹ̀ láyé?
Ọlọ́run ẹ̀san fi ara rẹ̀ hàn. Yes.
Ẹbí sì ni.
Not really. Ṣé kò sí?
Mo fẹ́ rí yín.
Okay.
Daddy, ṣé ẹ gbúròó ọmọ yìí? Ṣó pè yín?
Ọmọ ọmọ wo?
Ọmọ wa náà ni Emmanuel.
Oh, Emmanuel. Ẹ kò lè pè mí. Emmanuel remains a prodigal son. Ọmọ tá a bá dẹ̀ ti bá sọ̀rọ̀ títí tó wárùn kì tó ní ọ̀nà parun lòún fẹ́ yà sí. Kò sí nǹkan tá a máa ṣe pé àfilẹ̀ kó lọ parun. You know, he remains a prodigal son. So prodigal son ò lè pe bàbá rere.
Àwa ti bá sọ̀rọ̀ ní ẹ kò dẹ̀ gbọ́. So let it be.
Daddy.
Yes.
Ẹ má jẹ́ ká rí bẹ́ẹ̀ o. Tẹ́ bá ta bá wò dáadáa, òtítọ́ ọ̀rọ̀ wà ní nǹkan tí ọmọ yẹn bá wa sọ. Ọ̀rọ̀ gidi wà ń bẹ̀. Ìwé mímọ́ náà fìdí ẹ̀ múlẹ̀ ní First Corinthians 13:2.
13:2.
Ó ní tí èèyàn bá ní ìgbàgbọ́ tí ó lè ṣí àpáta nídìí, tí ò bá ní ìfẹ́, asán ni, òfo tí ẹni. Ìwé mímọ́ tá à ń ka yìí náà, ó fi ìdí ìfẹ́ múlẹ̀. Tẹ́ bá lọ wo John 3:16. Ó náà sọ, ó ní Olúwa fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí inú rẹ̀ nìkan ṣoṣo fún wa. Tẹ́ bá wo ọ̀rọ̀ ìfẹ́ yìí, ó lágbára gan, kò sí nǹkan tí ìfẹ́ ò lè tún ṣe.
Kí ni kókó nǹkan tí ẹ fẹ́ fìdí ẹ̀ múlẹ̀?
Ẹ ká gbà kí àwọn ọmọ yẹn méjèèjì kan fẹ́ra wọn.
Olúwa o, bàbá mi àti Ọlọ́run mi, àtóbàjẹ́ ayé, Ọlọ́run ẹ̀rí, kábíyèsí Olódùmarè, ibikíbi tí ogun bá fẹ́ gbà wọnú ilé, kò bá jẹ́ nípa ti ìyàwó ni tàbí ti ọmọ, Olúwa, ogun náà bá mi ṣẹ́ wọlé. Èèyàn kéèyàn tó bá gbé èṣù sí àyà tó fẹ́ wọnú ilé, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, bá mi ṣẹ́ ogun náà wọlé. Jésù Olúwa wa, bàbá mi àti Ọlọ́run mi, àtóbàjẹ́ ayé, Ọlọ́run ẹ̀rí.
Sọlá àwọn ìgbìyànjú. Sallallahu alaihi wasallam. Alhaji, Alájà, màmí. Torí ọ̀rọ̀ Airat ni mo ṣe wá báyìí o. Láti bí ijọ́ mélòó kan, mi observe pé Airat kò jẹ́ ará inú ilé, kò jẹ́ ará ìta. She has not been happy. She's been crying all over, up and down in the house. Ìgbà tí dẹ̀ ṣe ìwádìí mi, mo rí i pé torí ọ̀rọ̀ òun pẹ̀lú daddy, pé wọn ò fẹ́ kó ṣèfẹ́ inú ẹ̀. Nǹkan táwọn fẹ́, òun làwọn fẹ́ kó ṣe. Ẹ sà, tí a bá wò dáadáa sà, Ọlọ́run má jẹ́ kí Airat kó lọ break down sí wa lọ́rùn, àwa la tún máa máa dààmú lórí ẹ̀. So èmi fẹ́ rò pé bóyá kẹ́ jọ, kẹ́ jẹ́ kó ṣèfẹ́ inú ẹ̀ in these modern days of ours. Bó ṣe yẹ kó rí nìyẹn sà.
O ṣé ọkọ mi, wàá dàgbà, ò ní dàgbà yà, wàá kó wọn jẹ pẹ́.
Àmín mà.
Kó má dàbí pé bóyá mo yánu jù ẹ lọ gan ni. Èmi náà ti ń wá gbà tí inú bàbá yín máa rọlẹ̀, tí máa pè wọ́n, tí máa ṣàlàyé fún wọn. Airat ò jẹun nínú ilé mọ́. Tí n bá gbóúnjẹ fọ́mọ mi, á lóun ò jẹ. Ṣé ló ń sunkún káàkiri inú ilé? Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá mi wá kan ṣe sí, ẹ jọ̀ọ́.
Aláyè, gbogbo wa ní ṣòwò ògùn gbẹ́gà bá a sọ lódò àmọ́ tó tó. Kò sábíàmọ́ náà tó máa rọ́mọ ẹ̀ tínú ẹ̀ ò ní dùn, tọkàn ẹ̀ á balẹ̀, torí gbogbo wa pátá la bíamọ. Gẹ́gẹ́ bí èròǹgbà ọkàn tèmi, Aláàjì, kì í ṣe pé bóyá mo nífẹ̀ẹ́ sí pé kó lọ fọmọ pásítọ̀, mi ò tiẹ̀ fọwọ́ sí i. Lóòótọ́, òkè òkú lòkún rè, bàbá ọmọ ló lọ́mọ. Ẹ̀yin lẹ́nu nǹkan yìí, ìfẹ́ ẹni yín dẹ̀ ló láti ṣe ohun tẹ́ bá fẹ́ ló láti bá yín fẹ́. Àmọ́ ọ̀rọ̀ àwọn ọmọdé ìsìn, èèyàn láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù o. Èmi ò bá má bàa wáyé pé bóyá kẹ́ ẹ fún láyè kó wá ọmọ kékeré bíi ẹgbẹ́ bíi sàwáwù ẹ̀ tí ọjọ́ máa nífẹ̀ẹ́ ara wọn, tínú òun náà dùn, tọkàn á balẹ̀. Ẹ bá gbà láyè pé bóyá kó fẹ́. Àmọ́ my dear, ṣe rí ọ̀rẹ́ yín yẹn, kò láàánú o. Bí ìgbà tí bàbá tó gbé ọmọ tó gbọ́ ọmọ ẹ̀ sáyà ni, kò láàánú. Ẹ̀gá sòótọ́ ọ̀rọ̀ kò ní o.
Mummy, ọ̀nà méjì tí ẹ ní ọ̀rọ̀ yìí pín sí. Àkọ́kọ́, a jẹ́ kí Airat kó ṣe nǹkan tó fẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ìfẹ́ inú tiyín lẹ fẹ́ kó ṣe. Who is way older, ọ̀rẹ́ yín la pè, is way older than her.
Jújújú pàápàá.
La ilaha illallah Muhammadur Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Àṣé àṣà kèfèrí ní gbogbo ẹni tí mò ń bá gbé nílé. Ẹ kàn borí lásán ni, kò sí ẹ̀sìn ẹyọ kan lára yín. Káàtì ẹ̀gbà ìpele yìí, ìwà wèrè tí àwọn òyìnbó kó sọ́pọ̀lọ́ lọ́hùn, ó ti òun náà ti yá lòun náà ẹ̀. Ṣé ó tún ayẹ kẹ́yìn tẹ́pẹ́ jẹ́ ìyàwó mi nínú ilé kẹ́ máa pè dé ẹ máa ẹ gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ẹyẹ yín? Ẹ ṣọ́ ara yín kọ́ náà bá kó ṣọ́ yín. Èmi ò sọ pé kó má fẹ́ tó bá wọn. Á jẹ́ pé kì í ṣe èmi ni bàbá tí mo bí, ó ti fi bàbá mi hàn. Tó bá ṣe pé èmi ni mo bí, ìfẹ́ inú mi ló máa ṣe. Àmọ́ tó bá mọ̀ pé bàbá mi ló bí fún, jẹ́ kó lọ fẹ́ni tó bá wọn. Tó bá ṣe pé mi bọ́ àbí tí ò bá tẹ̀lé ohun tí mo wí, máa fi àkúrà ṣe pé fún mi.
Kí ló lè tó báyìí? Kí ló lè tó báyìí? Aláàjì, ẹ máa kó sùúrù, ó kàn wọ́n òun káwàá rò ó.
Ìgbà tí máa fẹ́, gbogbo nǹkan táwọn ẹbí ẹ fẹ́ ni mo bá wọn fẹ́. Mo fagídí fẹ́ wọ́n, yọ̀ǹda ẹ̀ fún mi pátápátá ni. Tinútinú ni. Ẹni àpọ́nlé ni ẹ o. Tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ní àbùkù, kó jẹ́ kí n rí i.
Ó lè dá náà ní táwa náà ń ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká gbà fọlọ́run sí mi.
I didn't know it's this serious.
Ọ̀rọ̀ ẹ ti kọjá bẹ́ẹ̀ o. Ọmọ wa la máa bá sọ̀rọ̀, òun la máa tẹ̀ nínú.
Airat, o máa ní láti wà strong fún mi o.
How?
Wo Àkànkẹ́ mi, mi ò ní fẹ́ kó bára jẹ́ púpọ̀ jù o. And I want you to know one thing in life is there are some things that are not meant to be. Then sórí ká tún wá padà sórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n pé ẹ̀sìn wa kò kọ́ wa pé ká disobey or ká disrespect or ká disregard àwọn òbí wa in any way. And as much as I've tried láti lè twist daddy to make him see it from this way, the other way, all my efforts, daddy was just too adamant. And at this point, èmi ò ní indulge pé kò ṣe nǹkan tí kò ní dùn mọ́ bàbá wa nù. Because ever since he has been a wonderful father to us, he's a good man and gbogbo nǹkan tá a fẹ́ òun ló ń ṣe fún wa. Now that this is what you want from us, Àkànkẹ́, please, let's do it for him.
So, all you're trying to say in essence is that kí n lọ fẹ́ Kudus. Àbí? Gbogbo yín ti pẹnu pọ̀ pé kí n fẹ́ Kudus. Mo ti gbọ́. Mo ti gba kádàrá mi. Ìdìnnà síráta lè mú sẹ́kì. Ọlọ́run kúkú fi mí mọ̀nà.
Ọ̀rọ̀ yìí ti dórí ta kò èmi mọ́.
Mo ti gbọ́.
Àṣẹ bàbá kò ṣe pàtì o. Ibi tọ́kàn mi wà ní mo fẹ́ lọ. Olólùfẹ́ mi o, ìwọ ni mo fẹ́ràn, kíní kan kò lè yẹ. Ẹ jẹ́ kí n bá fẹ́ mi lọ. Àìrà, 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 àìrà.
Airat, kí ló ṣe ẹ́? Kí ló ṣe lè?
Òtútù yẹn kàn mú mi wà ní.
Mo dẹ̀ ń feel headache.
Ẹ jẹ́ bọ̀rọ̀ yín sọ̀rọ̀, kó ṣaragírí, kó pa ọkọ ẹ̀ pọ̀ sójú kan. Ẹ wo, ẹ gbá ká mú o. Kọ́tọ́lájì máa ṣe lọ́n ti ṣe yẹn o. Ẹ dẹ̀ lè yí padà. Ṣé gbòòyò ọkọ mi?
Airat, oh, they take it easy now. Kí ni yóò jọ easy fún gbogbo wa ni, but you know, health is wealth. You got to take care of yourself.
I was just thinking, irú situation tí message to send máa bá Emmanuel, as in, lè imagine mood tó máa wà sí.
Emmanuel will be fine.
Ìlú mo wà òkè, mi kò mọ̀ ń dùn mí.
Ìyá ọkọ mi, ẹ ṣara gírí o. Ìrònú kọ́ ló kàn báyìí o.
Ọ̀rọ̀ yìí Lórí ta kò yé mi mọ́.
Ṣé gbọ́?
Àṣẹ bàbá kò ṣe pàtì. Ibi tọ́kàn mi wà ní mo fẹ́ lọ. Olólùfẹ́ mi ò, ìwọ ni mo fẹ́ràn, kíní kan kò lè yẹ. Ẹ jẹ́ kí n bá fẹ́ mi lọ. Àìrà, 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 àìrà.
Hmm? Àìrà. Kí ló ṣẹlẹ̀? No, no, no.
Hi, darling. How are you?
Okay.
Missed you. Let's go inside.
You sure you're alright?
I'm alright. Please go inside.
How come?
How come what?
I've never thought about it for once.
That I'm a virgin?
Yes.
Ó béèrè náà, á sọ̀rọ̀ lóbe.
Òótọ́ ni pé mi ò béèrè. I am just surprised that you can still be a virgin at this age.
Mo kéwú, mo kàwé, màámi kọ́ mi, mo dẹ̀ gbọ́. Màámi fi yé mi wípé a kì í kánjú lá ọbẹ̀ gbígbóná, nítorí ẹni tó bá kánjú lá, ó lè ba taste bud ẹ̀ jẹ́, tí ò sí nǹkan kan tó máa dùn lẹ́nu yẹn mọ́. Kí wá láǹfààní adùn ìṣẹ́jú 5 téèyàn máa fi ba adùn ayérayé jẹ́?
Ọ̀rọ̀ ló sọ. Ọlọ́run jẹ́ kí màmá náà pẹ́ fún wa.
Àmín.
Àmọ́ kinní kan ṣì ń kan mí lóminú.
Kí tún nìyẹn?
Báwo ló ṣe ṣe tó fi escape ìbáṣepọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ lálẹ́ ọjọ́ ìgbéyàwó? Ṣé balẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ pé wedding night? How come you're still intact?
Lóòótọ́ ni.
Adé. Kí ló dé o wá sókè ni? Ilẹ̀ ti ṣú náà.
Ẹ tí sùn ni.
Màá wá sùn láyé rẹ̀.
Nǹkan tó fà á tí èmi náà fi jókòó tí mo fi ń wo TV nìyẹn. Because ṣé rí ibi tá ti ń run around fún wedding preparations yẹn, ibẹ̀ ni mo ti rí period mi. Ẹ máa wá wo nǹkan tí yẹ kó wà o. Wàhálà yẹn ló jẹ́ kó tètè wá bẹ́ẹ̀ yẹn. Mo wá wò pé tí mo bá lọ sókè nísìnyí, expectation mi ni pé alẹ́ ni ó yẹ kí nǹkan kan ṣẹlẹ̀ láàárín wa tí mo ò dẹ̀ fààyè gbárù nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò mọ̀ bẹ́ẹ̀ máa feel.
Ṣé nítorí period ló ṣe wá sọ pé ẹ̀rù ń bẹ? Iṣẹ́ Ọlọ́run nìyẹn, ẹ̀yin ò lè tú yẹn wò.
Èmi ni.
Look here, mo nífẹ̀ẹ́ ni.
Really?
Mi ò fẹ́ nítorí pé ká máa jọ ní àjọṣepọ̀ nìkan. Mo fẹ́ nítorí pé mo nífẹ̀ẹ́ ni.
Èmi wò pé ṣé mo pé in 2 days time ẹ máa lọ sí Umura, ó dẹ̀ máa take weeks kẹ́ tó padà. Kẹ́ má lọ máa wò pé ìyàwó ta ṣẹ̀ṣẹ̀ fẹ́. Kò sì gbà wá láyè ká ó fọwọ́ kàn, a dẹ̀ máa tún fi lẹ̀. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Wò ó, múra tí mò ń lọ, 2 weeks ni màá lò. Ìgbà mélòó ni 2 weeks máa fi parí? Tí n bá máa fi dé, nǹkan àlejò ẹ tí wọ́n náà ń ṣe á ti end. Àárò òtútù tí n bá dẹ̀ gbé wá, máa fi kọlù ẹ ayé.
Ẹ ṣé ẹ bínú?
Àmì òbínú òbínú bíi ti báwo.
Ẹ bínú. Ah, you are darling.
That's my baby.
You are such a good man.
Eh? Okay.
Mo rò pé máa bínú ni.
No, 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 bínú for what?
Ọ̀rọ̀ yẹ jẹ́ ká lọ sùn bẹ́ẹ̀.
Ó ti dẹ́rù bà mí.
Mo dẹ̀ mọ̀ pé òun pẹ̀lú Alhaji watch wedding wa ni. Because ó mọ̀ pé by the time táwọn máa fi dé láti Umrah, wọn ò trust nǹkan tí mo ti lè ṣe kọ́wọn tó dé. And mo dẹ̀ ń wò pé instead tí màá fi lose virginity mi fún Kudus tí mi ò feel anything fún, kí ló dé tí mi ò lè wá báyìí? And here I am.
I thought I wasn't gonna see you again.
Emmanuel, I can't do without you. You are my life. You are everything to me. Kò síbi tí mò ń lọ. Àwọn Aláàjì rò pé wọ́n gbọ́gbọ́n kòkò ni. Èmi náà wá gbọ́gbọ́n sínsìn. Eh.
I just feel this is not right. Adultery is a sin in the Bible.
So is the Quran. But my parents leave me with no choice. Àwọn ló sún mi síbi tí mo bára mi yìí. Àwọn ló sún mi sí. Tí n bá sọ nǹkan kan fún ẹ, ò ní believe o.
There's nothing you want to say that I won't believe. I virtually believe everything.
Ẹ̀gbọ́n mi ló kọ́ mi ní gbogbo ọgbọ́n tí mo lò yìí.
Airat,
Bọ̀dá mi.
o like Alhaji Kudus rárá.
Ah, bọ̀dá mi, I detest him. In fact, tí mo bá rí ojú wọn, ó máa ń ṣe mí bí ẹni pé kí n pa wọ́n ni. Tó bá kó èmi àti ẹ̀ sínú yàrá, mo lè pa o.
Astagfirullah, ò ní pààyàn lágbára Ọlọ́run.
Because ẹni tí mi ò feel anything fún, daddy ṣe máa insist pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni kí n lọ fẹ́. I hate seeing his face. Tí mo bá wà nínú ilé pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn, báwo la ṣe fẹ́ relate? Báwo la ṣe fẹ́ relate ẹni tí mi ò like?
Ṣé kí n má purọ́ fún ẹ? Èmi náà fẹ́ play along pẹ̀lú àwọn daddy tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. But ìgbà tí mo rí i pé it's not working on you and I can't be watching you being down like that, that's why tí mo ṣe rọra pull out. Ha! Sórí ọgbọ́n kan wà tí mo dá sọ́rọ̀ ara tèmi. And I think it's high time láti wá báyìí máa dá ọgbọ́n sí ti ọ̀rọ̀ tiẹ̀ náà. Mo fẹ́ sọ àṣírí kan fún ẹ lénìí. Ṣé o mọ̀ pé lẹ́yìn èmi, màmá mi àti ìyàwó mi yẹn, Ọlọ́run nìkan ló dẹ̀ tún mọ̀ ẹ́ pé Khadijat Ọmọṣaléwá torí yẹn, Christian ni.
You don't say.
Yes, I am. Orúkọ ẹ̀ gangan, native name ẹ̀ gangan is Ọmọṣaléwá Deborah.
Bọ̀dá mi.
Bẹ́ẹ̀ ni.
Mo máa rí wọn tó máa ka tẹ̀síbíù, tó máa ka tẹ̀síbíù, máa lẹ́sìn gan.
Kí ló rò bí ó jẹ́ kí n insist pé UK ni màá ti ṣe ìyàwó yẹn, mi wá sí Nàìjíríà. Torí mo mọ̀ pé tó bá come any closer, tó lóró bá mọ̀, mo wọ wàhálà nìyẹn. But the little time tá a máa fi wà away from you people yẹn, mo ti sáré kọ láwọn basics bíi sálámọ̀, bíi fatia, àwọn súrà kékékèké yẹn. Ṣé wàá rí tẹ̀sùbíù tó sọ pé ó máa ń fà yẹn? O ò lè gbọ́ nǹkan tó ń sọ. Tó bá gbọ́, o máa máa roll báyìí.
So gbogbo ìjáàbù wọn tí wọ́n ń borí yẹn, wọ́n act ni.
Jesus is Lord. Jesus is Lord, Jesus is Lord. Ẹni tí ó gbọ́n láwẹ̀ ń gbò ó. And you see, everything went well. Ṣé wàá rí nǹkan tó fi lè múrú ọgbọ́n títí wa yẹn work? Hmm? À láti dọ́gbọ́n sí títí ẹ náà. Ọ̀la nìyàwó yín àbí?
Bẹ́ẹ̀ ni, ọ̀la ni.
A dà fún ẹ. Sórí first thing first, ẹ mọ̀ pé kò sọkùnrin tó máa fẹ́ ṣe ìyàwó. First mission, first assignment, wọ́n yẹn fẹ́ lu bẹ̀m̀bẹ̀ lálẹ́ ẹjọ́ ìyàwó ni. Ìwọ máa gbá agenda jáde pé ìwọ ti bẹ̀rẹ̀ period ẹ̀. So that kò ní, ọmọ ìpẹ́lẹ́sìn ni, kò ní fẹ́ ṣe irú nǹkan báyìí. He will want to spare you tá a fi lọ tí wọ́n á fi dé.
Bọ̀dá mi, how possible is that? Tó bá lóun fẹ́ check ẹ.
Ah, ah, ṣé pẹ̀lú nǹkan oṣù, no, àwọn tó bá wà religious báyẹn, he won't do it. I'm so sure of that. And in as much tí o ti lè fọwọ́ kàn ẹ́ ní alẹ́ ẹjọ́ tẹ́ ṣe ìyàwó, ṣùgbọ́n pé next morning òun pẹ̀lú daddy wọ́n lọ múra, either 2 or 3 weeks ló ń lò lò. That period is a golden opportunity for you because táwọn bá ti lọ, bó ṣe máa wá wé ẹ dọ́dọ̀ ìmá for that period of 3 weeks, ẹ̀ ń láti wà on intensive TB.
But bọ̀dá mi, I've told Emmanuel that it's over between us.
Ìwọ máa wọ̀ ṣe bí wọ́n lè sọ fún pé òṣè mọ́, ìwọ jẹ́ kóun rí wò, wàá mọ̀ pé òun fẹ́ ṣe bí tí bẹ́ẹ̀ bá wà lọ́kàn wà. Ọ̀.
Whoa. Now I'm speechless.
You should. Emmanuel, I love you so much. You are my life, my hope. You are my love. You are everything to me. You are as important as the air that I breathe. I love you. I can't do without you. I can't do a minute without you.
Trust me that I love you more.
Ọkọ ẹ má máa dé báyìí.
Mm-hmm.
Mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe báyìí o.
Honestly, I don't know.
Ọkọ ẹ má máa dé lọ́la.
I don't know because ṣé tí Kudus bá dé nsìn, ó máa lóun fẹ́ fọwọ́ kàn mí. Màá tún ní rárá. Ṣé kò ní wá suspicious?
Mo mọ nǹkan kan tèmi rò. A máa dọ́gbọ́n sí ni o. Alátiṣe wa ló máa ti ṣe ààrẹ o.
Ẹ̀ báwo la ṣe máa wá ṣe?
A máa sá lọ ni. O, ohun tèmi máa ṣe lélẹ̀. Mo máa rẹ daddy mi tẹ́ ni. Màá bẹ̀rẹ̀ sí í rẹ daddy mi àti mummy mi tẹ́. Màá dánmọ́ rí wá ni o. Gbogbo nǹkan tán sọ pé àwọn ò fẹ́ yẹn ni màá bẹ̀rẹ̀ sí ṣe. Bọ́n ṣe láwọn ò fẹ́ yẹn, wọn ò fẹ́ náà ni. Màá máa lọ church déédéé sí. Gbogbo nǹkan tán bá ní kí n máa ṣe ni mo máa ṣe o. Tínú wọn máa fi yọ́ sí mi, mi ì ní fún wọn lára.
Okay.
Lẹ́yìn ìyẹn, sórí alẹ́ ọjọ́ tọ́kọ ẹ máa dé gangan níyì tó jọ́ láì, òun la máa sá lọ.
Kí ló dé tá a lè lọ kó tó dé? Ah, ṣé máa lè lọ tó bá fi dé báyìí?
Má ṣe bí a bá tiẹ̀ jẹ́ nìyẹn. A ṣèkà fún ni. Jẹ́ kó fojú kún ẹ. Ó fẹ́ ẹ nì. Jẹ́ kó dé kó tún bá ẹ nílé kó fojú kún ẹ, wàá wá rẹ̀ tẹ́. Bí mi ṣe máa ṣe fún popsi mi nìwọ náà ṣe máa ṣe. Wàá ṣe ọ̀yàyà tó ṣerú ẹ̀ rí. Wàá jẹ́ kó, ọkọ mi, wàá pọ́n lé wo eré tá a máa ṣe lálẹ́. Ah, wo, a ṣerú ẹ̀ rí. I am so ready for you. Gbogbo bó ṣe máa rẹ̀ tẹ́ yẹn.
Okay.
Wàá wá tì pé kó lọ wẹ̀.
Okay.
Lórí ibi tó bá ti bọ́ sí bathroom yẹn, ìwọ̀nba tó bá lè mú inú ẹrù ẹ tètè mú kó bá mi ta.
Ah,
Èmi á ti wà on standby pẹ̀lú mọ́tò.
mi ò ní mẹ́rù nìyẹn.
Ẹrù wà lọ́jà tó ń ta, a máa lọ rà. Ìyẹn ò ń ṣe wàhálà rárá. Kó tó bọ́ta nu bathroom, fíá, mo ti bọ́ta, mo ti gbé ẹ.
Ibo, ẹ̀yin bọ̀ wá la máa lọ gan-an.
A rọra lọ. Má bọ́ọ̀rì níbi tá a máa lọ. Ah, ṣé àjọ ọmọdé ni? A lọ gbalé síbi tó jìnnà réré sí wọn. Sórí, a ti wá make sure pé oyún yìí ti ga. A ti tó bí 7-8 months. Àwa padà wálé, bóyá wọ́n á wá sọ pé kó lọ yọ ni o, àbí wọ́n á ní kémi lọ yọ fún ẹni o. Àwa wo nǹkan tó máa ṣe ń gbà yẹn. At that time, wọn ò ní choice, oníkálukú àgbà kámú, wọ́n dẹ̀ rọra fi wálẹ̀ ká máa gbáyé wa.
Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni o. Ah, I think that's the best option, honestly.
That's just what we should do. And then we have the cause to live our life the way we want it.
You want it.
Because tó bá dé, ṣé màá máa sọ pé mo wọ̀ my period ni kó má tún fọwọ́ kàn mí, ó máa wà suspicious ni.
Ṣé èmi àti ẹ ṣé èmi àwòrán kẹ́lómi tún gorí ẹ̀ ni? Ah, irọ́, kò sí nǹkan tó jọ. So that's what we will do. Deal.
Deal. My dear, pẹ̀lẹ́. Ẹ wo ẹgbàá ó tutù, mo ní kí n sáré fún yín lélẹ̀, oúnjẹ yín ti ready ọ̀rọ̀ kitchen. Ẹ pẹ̀lẹ́. Tẹ́ bá ti mú tán, ẹ kẹ́ wá lọ shower. Tẹ́ bá ti shower tán báyìí, máa set dining, ẹ máa jẹun. Tẹ́ bá ti jẹun tán, ẹ wò èyí tààrà yìí ṣe ń jọ sí. Ẹ má worry. Mo èmi gan wà tán fún yín lẹ́yìn, ẹ máa mọ̀ pé lódìdí ni mo wà.
Owó kí n má purọ́ fún ẹ. Èmi gan ti kún àkúnwọ́ sílẹ̀. Lẹ́yìn ìwẹ̀ báyìí, iṣẹ́ ló dẹ̀ kù.
Báwo ni trip yín?
Wo ká ṣáà dúpẹ́ fọlọ́.
Ẹ wò ẹ má stress ara yín, ẹ ṣáà mú kínní. Ẹ mú, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìbàlẹ̀ ọkàn lélẹ̀.
Honestly.
Ìbàlẹ̀ ọkàn ni.
Honestly.
Máa farabalẹ̀ ṣe nǹkan tó sọ pé máa ṣe.
Ah, ẹ wò àní food ti ready. Ẹ mú tán ni. Ah, ẹ mú tán, ẹ mú tán, ẹ mú tán, ẹ mú tán, ẹ mú tán.
I'm okay, I'm okay.
Tí ẹ bá tiẹ̀ wá lè mú tán, ẹ ṣáà mú díẹ̀ sí i.
Ẹ màmá mo tó kọ lọ.
Ẹ máa mú lọ, okay, no problem.
Ó ṣì gan máa jẹ.
Ẹ máa yẹra.
Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó.
That's my baby. Ilé nílé.
Ayé, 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 ayé. Má fi mi lẹ̀ ságbede méjì ayé, máa fún mi tó.
Yeah! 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 Yeah!
Kabiru! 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 Alhaji, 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 Alhaji! Alhaji, kí ló ṣe wọ́n? Alhaji pẹ̀jẹ́. Ìmọ̀ kan tó ṣe wọ́n, wọ́n pẹ̀jẹ́. Wọ́n pẹ̀jẹ́, okay, okay.
Ẹ pẹ̀lẹ́, madam. Ẹ má ní láti ṣe sùúrù.
Ẹ kí ló ṣẹlẹ̀?
A gbìyànjú gbogbo agbára wa, but BID mean brought in dead.
Ọ̀bẹ tó dùn ta ló fi jẹ́ṣu? Ọ̀bẹ tó sọnù ta ló fi jẹ́ṣu? Ṣé bí ikú ṣe wá pààyàn nìyẹn? Ṣé bí ikú ṣe wá pààyàn?
According to autopsy report àgbàlódé doctor, ó jẹ́ ká realize pé poison wà ní oúnjẹ tí Alhaji jẹ last. Ẹ jọ̀ọ́, ta ló ṣe oúnjẹ tí Alhaji jẹ last ní ọjọ́ yẹn?
Poison. Ah, Alhaji ò jẹun. Bí wọ́n ṣe dé láti Umura, yogurt lèmi offer wọn. Yogurt yẹn náà mú lọ́wọ́ because oúnjẹ tèmi sì ṣì wà lórí iná, kò tí jiná. Tí ní kàn lọ shower. By the time tó máa fi máa shower tán, oúnjẹ á ti ready. Bathroom ni wọ́n wà nígbà tí mo gbáriwo. Tí n fi pe Kàbírù nígbà tá a máa débẹ̀, ẹ̀jẹ̀. Gbà tá dé máa dé hospital, wọ́n ní pé brought in dead ni, pé wọ́n ti kú kó tó di pa gbé wọn wọlé. That was all. Wọn ò jẹun.
Ok, nǹkan tí wọ́n sọ fún àwa náà nìyẹn, wọ́n ní BID ni. Ẹ bọ̀, ẹ jẹ́ ká gbà pé ẹ̀yin ò dáná fún wọn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe close to, ẹ máa ní láti mọ àwọn èèyàn míì tí wọ́n close mọ́, but tó jẹ́ pé ọ̀rọ̀ ìjà wà láàrin wọn, tí wọ́n dẹ̀ tún lè jẹun lọ́dọ̀ irúfẹ́ onítọ̀hún.
Iṣẹ́ rí, this man in question, mi ò really mọ̀ wọ́n bẹ́ẹ̀ yẹn. This marriage is still very fresh and new. Èmi àti wọn amúra wa, I really mọ̀ra wa dáadáa sí, kò tí ì lè ju few days to our wedding, and 2 days after our wedding ni wọ́n travel tán lọ umura. Umura yẹn tí wọ́n lọ látijọ́ yẹn, ìjọ tó máa dé yẹn gangan gangan láti umura ni wọ́n kú yẹn. Ṣó ti yé yín? Mi ò really mọ business associate wọn kan àbí family kan dàbí alára. Ẹni sùúrù, ṣó lè jẹ́ nìyẹn ni?
Ta ni ẹ sọ?
Ó ní màá kan tó wá pariwo ń bì.
Bọ́lá rẹ̀, kí ló dé tó wọlé?
So ẹ̀yin náà rí mi kẹ́ sọ pé kí wọlé. Ẹ tí ẹ bẹ̀rù pé mo ṣe wá, mo lè wá da oògùn sílẹ̀ sí bíbà, àbí mo gbógun àdúrà fi hàn mí. Ẹ wá invite mi kéèkì wọlé lẹ́yìn ìgbà tí mo pè yín, tí mo ṣàlàyé fún mi pé mo wà nínú ìṣòro, tí ẹ dẹ̀ sọ fún mi pé òkè o, gbogbo wàhálà tí mo ní, ìṣòro tí mo wà nínú ẹ̀pẹ́ máa yọ mí. Lẹ́yìn ìgbà yẹn mo ń pè yín, ẹ̀gbẹ́ kọ̀. Mo dẹ̀ sọ fún yín pé ọmọ mi wà lórí sick bed. Ah, kò dẹ́ pé ẹ̀yin owó ìlọ́wọ́ tẹ̀lé fi help me.
My dear, sórí ìgbà tó ń sọ yẹn, owó pọ̀ lọ́wọ́ mi ni.
Owó pọ̀ lọ́wọ́ yín?
And by now owó ti wà lọ́wọ́ mi sìn.
Owó pọ̀ ní ọwọ́ yẹn, ilé ṣe nìka ẹ̀. Ẹ tún lè ní owó lápò láti travel. Ẹ dẹ̀ ní owó pọ̀ lọ́wọ́ yẹn, ẹ̀ dẹ̀ owó tọmọ tó wà lórí sick bed. Òkè ọmọ táwọn sọ̀rọ̀ ọmọ yẹn ti kú.
Uncle, ẹ calm down, ẹ calm down.
Ẹ̀ṣẹ̀ bọ́ káyìí lára ń sìn. Ẹ pé mo sọ pé ọmọ ti kú sẹ́ pé wọ́n tẹ̀ mú wọ́n tẹ̀ ṣé kí wọ́n tẹ̀ ṣe anything. Wọ́n wà bẹ́ẹ̀ torí kò jọ yín lójú. Kò dẹ́ pé ìbímọ kọ́ máa sọ pé bẹ́ẹ̀ tó ní ẹni kò lè mọ iye ẹni.
Uncle, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọmọ tó kú, Ọlọ́run àfọ̀run kẹ́. Ẹ sọ̀rọ̀ bí ẹ tún ṣe máa ṣe mí. Ẹ jẹ́ ká gbàgbé ń pa yẹn, ẹ má bínú.
Ẹ madam, fi Ọlọ́run bá tó da iṣẹ́, mo fi bẹ̀ yín, ẹ má kọjá yín. Ẹ kí mo respect yín. Tẹ bá kàdé kí má bínú. Ẹ wo, màá ní sọ pé mo yẹ̀yẹ́ yín, mo fi Ọlọ́run bá bẹ. Ẹ wo bíbá ẹ.
Ṣé o mọ̀ pé èmi ni mo wà wájú ẹ̀?
Ṣé ẹ gbọ́ ọkọ̀ tó ń jáde lẹ́nu yín fún ayín ni? Ẹ wo fóònù tí mo lò, palasa ẹ Nokia 3310, òun gan pèlè. Gbogbo àwọn bẹ̀rẹ̀ sí ní wọ́n mi ládùúgbò kí mo wà pẹ̀lú babaláyé, ẹ cousin babaláyé kan àbí kìíní kan babaláyé. Kò sígbà tẹ pè mí láyé tí mo ní jẹ́ yín. Ẹ máa pè mí lójú oorun, máa dìde, máa wá bá yín. Máa wà lórí ìyàwó mi gbà mí, ẹ máa pè mí, mo máa sá dìde. Náà mo ní problem kékeré, ẹ lè help. Ṣẹ́ni tí wọ́n bá rí ejò, tí wọ́n bá rí yín, ó yẹ kó pa yín, kó fejò sílẹ̀ kó wọ́pọ̀ yìí ni. Èmi kàn ní kí wọ́n sọ mind mi fún yín. Ṣẹ́ni tẹ bá lálàá tẹ́gùn bá lé yín lójú oorun, èmi mo wà lẹ́yìn ẹ̀. Tẹ bá anything tẹ bá láyé yín, èmi wà lẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn gan-an, àlọ́ mi lámì là ń rí ẹnì kan rí àbọ̀ ẹ̀. Ẹ̀yin olóṣì, ọlọ́ṣẹ, oníranù, ẹ wúlò fún anything. Ẹ kọ́ máa ṣe rádaràda, kẹ máa wọṣọ, kẹ máa dry clean, kẹ máa nìkan lẹ mọ̀. Pákéjì olórí burúkú, bàbá olówó tó fowó ṣàánú. Wọ́n máa rí ọmọ ìyá yàn gidi ni. Ẹ máa pàwọ́ mọ́tò bí ẹlẹ́nu mọ́tò aeroplane lẹ́nu helicopter, ẹ̀yin ọlọ́ṣẹ.
Tó ní pé wọ́n fẹ́ òun ní kán help òun, òun ò help òun. Ó ṣàpariwo gan pé tẹ́ni tí ń bá ṣe Aláàjì wípé ọ̀dọ̀ òun nìkan wá sí àbí Kàbírù.
Lóòótọ́ ni Alhaji promise personal assistance wọn lówó, but ó wá dàbẹ̀ ni pé kò sówó lọ́wọ́ wọn ní time ìgbà tí wọ́n promise wọn lówó yẹn, so òun wá lè rówó yẹn fún yẹn personal assistance wọn. So ó ní ọmọ personal assistance wọn wá kú sí hospital, so òun ló wá fà á tí personal assistance wọn wá wá sílé tó wá bẹ̀rẹ̀ sí ń pariwo. Then after that, mi mọ anything mọ́ lẹ́yìn ìgbà yẹn.
Ok, Mr. Kabiru, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ mọ bá ṣe lè get ẹni yẹn?
Ó yẹ kó lè mọ, òun ni driver wọn.
Ẹ mo mọ lé ẹ, then mo ní phone number ẹ lọ́wọ́.
That is good. Ẹ máa ní láti mú adé bẹ́ẹ̀.
Sá.
No, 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 ẹ ní láti panic.
Mi mọ ọkọ nípa ìlú ọtí.
Mr. Kabiru, ẹ fọkàn balẹ̀. You see, ẹ kàn mú adé lé máa yẹn. Kò sí wàhálà.
Kabiru, fọkàn ara ẹ balẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n kọ́ ló pa Aláàjì.
Ẹ ṣáà wà mú.
Àwa mú.
Àti ẹ padà wá síbí mọ́.
Ẹ ṣe investigation tá a ṣe lọ́wọ́, tá a bá dọ́dọ̀ ẹ̀ ní whatever thing tá a bá bá ń bẹ̀, a máa yẹ kẹ́ mọ̀. If there is cause for us to come back, a máa yẹ kẹ́ mọ̀. Ṣé gbọ́? Ọ̀gá.
Alájà, ó máa ti mú mi lọ.
Tẹ̀lé wọn, tẹ̀lé wọn, kò sí kankan.
Ṣùgbọ́n ṣe kankan fún ẹ. Ẹ má nà ọ, ẹ má nà ọ.
Ah, no.
Ó ti pariwo
Ẹ fọkàn balẹ̀, alájà.
Iṣẹ́ wa là ń ṣe kí gbogbo ẹ̀ bá lè níyànjú náà là ń ṣe.
Kàbírù, má worry, kò sí nǹkan, má worry, má worry, kò sí. Ẹ má nà ọ́.
Irú àwọn ọlọ́pàá wo lélẹ̀?
Ẹ kí ni ti Kàbírù mú ọ̀rọ̀?
Ga o, ọlọ́pàá yanjú ẹ̀ le jù.
Mr. Bọ́láńwá, ọ̀rẹ́ aráàlú táwa jẹ́, a rí pé kò bójú mu láti máa ọtí aráàlú kó tó di pé a gbọ́ information lẹ́nu wọn, but at the same time, ẹ̀yin náà gbọ́dọ̀ cooperate pẹ̀lú wa. Gbogbo ọgbọ́n tí èmi lè dá láti rí pé case yìí ò ní ga ju bó ṣe yẹ lọ, mo ṣetán láti ṣe. Láti ìgbà tẹ́ ti dé custody wa bí, ìfẹ́ yín ó kún wà lọ́kàn mi. Ìyẹn lèmi náà fi wá wò pé èmi náà ní láti help yín. Ṣé case tó wà lẹ́yìn, àwa ti ṣe investigation wa, àti rí pé ẹ̀yin lẹ pa Láàjì. Àti mọ̀, ọ̀gá gan ti mọ̀, ṣùgbọ́n wá ní ọgbọ́n kan tèmi lè fún yín gẹ́gẹ́ bí officer. Tí n bá fún yín ní ọgbọ́n yẹn, tẹ́ bá lè, lẹ́yìn ìgbà tí bá ti jẹ́wọ́ fún mi ní o, màá sọ ọgbọ́n yẹn fún yín. Tẹ́ bá délé ẹjọ́, ọgbọ́n yẹn lẹ máa fún wọn. Tẹ́ bá rojọ́ yẹn bí n bá ṣe sọ fún yín, I'm very sure pé adájọ́ yẹn gan máa take it so easy. Ṣùgbọ́n nígbà tí ó bá jáde láti ẹnu yín, báwo mo ṣe fẹ́ wà convince enough láti sọ tinú tèmi fún yín? Ẹ̀yin lẹ pa Láàjì.
Officer, mo ti sọ fún yín pé mi kọ́ ni mo pa Chief. Mo ò lè pa Aláàjì. Aláàánú mi ni Aláàjì jẹ́. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín báyìí. Ṣẹ́rí Aláàjì, lóòótọ́ ni mo pè wọ́n, ọmọ mi ń sick. Wọ́n dẹ̀ fi dá mi lójú pé àwọn máa ràn mí lọ́wọ́. Látìgbà tán ti sọ fún mi pé àwọn máa help mi ni mo ti ń pe Aláàjì, wọn ò gbé call. Ìgbà tí wọ́n wá pè mí pé ọmọ mi ti kú, ah, Ọlọ́run. Òun ló wá mú mi pẹ̀lú ìtara tó wà ní ara mi ni mo fi lọ bá Aláàjì nílé, ni mo fi lọ pariwo mọ́ wọn lórí.
Tó o fi sọ fún wọn pé tí wọ́n bá ti kú, ìwọ ló pa wọ́n.
Ọ̀rọ̀ ẹnu lásán.
Mr. Man, are you still telling me pé o ò ní jẹ́wọ́ pé ìwọ ló pa Aláàjì yẹn rẹ̀? Look, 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 look. Àwọn ọlọ́pàá àti parí findings wa. Mo ń sọ fún ẹ pé investigation ta ṣe, ó ti fi hàn pé ìwọ ló pa Aláàjì. Mo wá ní mo fẹ́ help ẹ, o tún pa ẹ̀rọ. So, o ò tí ì ṣetán àti jẹ́wọ́ àbí?
Ṣe máa gbọ́ òótọ́?
Mo ń gbọ́.
Kì í jẹ́wọ́ fún yín.
Okay.
Mo fi ṣe nígbàgbọ́ ní Ọlọ́run.
Of course.
Ẹ nígbàgbọ́?
Yes.
Mo wá fi Ọlọ́run tí mò ń sìn, tí ẹ̀yin gan tí ẹ̀ ń sìn, mo fi búra fún yín pé mo ò lè pa adìyẹ débi tí màá ti pa èèyàn. Ẹ wo bí, ẹ wo bí, officer, ẹ má wo gbogbo tattoo tẹ̀ rí lára mi o. Ìgbà táwa ń school, àfarawé ló sùn wà débẹ̀.
Definitely. Ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe fún ẹ ò nídìí ẹ̀. Nǹkan tí ìjọba fẹ́ ṣe yẹn ní ó máa bí ẹ. No problem. Tó bá délé ẹjọ́, whatever thing tó bá wọn kò sọ́nbẹ̀, adájọ́ náà máa ṣe nǹkan tó bá wọn fún ẹ.
Officer.
Ẹnu mi máa pa mí.
Ọ̀rẹ́ wa kó bá mi.
Ẹnu lẹ́bọ̀, ẹnu ló kó bá yọ̀ láyé. Ọ̀rọ̀ yìí ti dórí ta kò èmi mọ́.
So méjì náà ni.
Méjì ni.
Okay. Thanks for the cooperation.
You're welcome. Tó bá dẹ̀ lẹ́ni tó tẹ́ feel pé ẹ máa ní ìtìrẹ fún, ẹ má hesitate.
Tó bá yẹ jẹ́ àmọ́ ẹ̀kẹ́ gbọ́.
Ọ̀rọ̀ ayé mi kò máa dàrú, mo fi lé ẹ lọ́wọ́. Alábàárò ẹni láì sọ fún tẹ́lẹ̀.
Bọ́láríwá.
Officer.
Fóònù tí a lọ gbà ní ọwọ́ ìyàwó Aláàjì. Nínú fóònù yẹn la rí pé call kan wọ orí fóònù yẹn last. Ẹni tó pè wọ́n yẹn, Simbi òun lórúkọ ẹ̀. Ìwádìí wa dẹ̀ fi hàn pé bí wọ́n ṣe ń kúrò ní airport ní call yẹn wọlé. A proceed lọ bá ìyàwó wọn. Ṣùgbọ́n ìyàwó wọn jẹ́ kó yé wa pé òun mọ anybody tó ń jẹ́ Simbi. In fact, ó wá fi kún pé tá a bá ti bí ẹ, ó ní ó yẹ kó mẹ́ tó ń jẹ́ Simbi pé because ó wà tàlájì close. So, ta ni Simbi?
Lóòótọ́ ni mo mọ̀ Simbi. Àmọ́ Simbi tèmi mọ̀, ìyàwó Aláàjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àǹtí tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa ń jowú gan. Ó ní ìtara. Góòlù gbọ́kúgbọ̀kan. Ìkan tó bá ti sọ pé òun máa ṣe, náà ló máa ṣe. Kò dẹ̀ ní sùúrù rárá. Òun ló fà á
Tí Alhaji ò fi fẹ́. Àmọ́ látìgbà tí Alhaji ò ti fẹ́ mọ́, tó ń fi lọ fẹ́ ìyàwó wọn sìn. Èmi gan mo ò fojú kàn mọ́, mo ò rí mọ́ torí Alhaji ló máa ń gbé mi lọ sọ́dọ̀ ẹ̀.
What a pity. Ah, anyway, ṣé o mọ bá ṣe lè get Simbi?
Ilé àǹtí Simbi?
Yes.
Mo ò mọlé wọn.
O mọlé Simbi. Anyway, ká ní pé o mọ bá ṣe lè get Simbi ni, ìbádẹ́dà àwa máa release ẹ nìyẹn. Wà á lè máa lọ.
Ẹ ọ́fíìsà, ẹ dúró náà, kí lẹ sọ ń sìn?
Tó o bá mọ bá ṣe máa get Simbi, a máa release ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Simbi àwa lọ́dọ̀ wa.
Ah, mo mọlé àǹtí Simbi jù.
O mọlé Simbi.
Mo mọ bẹ́ẹ̀.
Kudus, má bínú sí ẹ. Ó yìí ń bínú sí mi. Seriously? Eh. Ó ṣe ń bọ̀ láti múra. Plane ṣe land ni. Ah ah, that's nice. Eh. Ṣé ṣàrántí mi nínú àdúrà? Okay, mo ti gbọ́, mo ti gbọ́. Àdúrà gbogbo wa kúkú gbà. Ọlọ́run á dẹ̀ bá mi ṣe ìwọ àti ìyàwó ẹ lọ́rẹ̀ ara yín kalẹ̀. Okay. All right. Okay, dear. Thank you. Ó ṣé. All right, bye. Ẹ Kudus, ẹ má bínú pé mo pè ẹ́ padà. Ẹ mú ro nǹkan ni. Ṣó mọ̀? Kí lè mọ̀ pé ò bínú sí mi mọ́. Kí lè mọ̀ wípé ò bínú sí mi mọ́. Kí wọn náà dẹ̀ lè mọ̀ pé mi ì bínú sí ẹ. Come to my place. Ẹ nà má bọ̀ báyìí sí ọmọ pé lèmi ò jìnnà sí airport now. Má bọ̀. Bó ṣe ń bọ̀ ǹsìn, just come. No, we need take time ẹ now, Kudus, láíláí. We need take time ẹ. Of course. O nílò ju 5 minutes lọ lọ́dọ̀ mi. Then màá kọ́ sáré wá nǹkan kékeré kan bíi snack àbí oúnjẹ kékeré kan, ṣùgbọ́n ṣe fún ẹ kókó tí ẹ jẹ́ kó relax for a while after such a long journey. Okay, all right. So you're on your way, eh? Okay, dear. Okay. All right. See you soon. All right, bye. Ṣé ṣe kó gbádùn oúnjẹ yẹn ṣá?
Ah, ṣe bí wọ́n ni. In fact, mo enjoy ẹ̀ bàjẹ́.
Kudus. Sure. Mo fẹ́ kó understand ẹ pé lóòótọ́ mo bínú. Mo fẹ́ kó understand wípé kò sí obìnrin tí irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí kò ní bínú. Tí n bá gba kádàrá, màá gba kódòrò. Àmọ́ mo wá ti wá rí wípé ó dà pé Ọlọ́run ò kọ èmi àti ẹ̀ pọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya.
Simbi, sórí inú mi dùn nígbà tó ti sọ fún mi pé o ti dáríjì mi látọkùn ẹ̀. Kò sẹ́ni tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní tara. Ẹlẹ́ran ara ni gbogbo wa, ẹni tá a nà lára ń ta. Èmi náà tó wá ń bẹ̀ ẹ́ lẹ́ẹ̀kan sí i pé kó má bínú.
Ṣé wàá rí ìwà àtìyàwó ẹ, ẹ bára yín kalẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ jọ lora yín gbó.
Àmín, àmín, ìyá aládùúrà.
Ó yá, ó yá, ṣé wàá tètè wá máa lọ?
Sórí, mo ti pẹ́, mo tètè fẹ́ máa lọ́lé. Tí n bá ti délé, àbọ̀ Mẹ́kà máa fi ránṣẹ́ sí ẹ. Because I ti máa expect.
No problem. Wàá tẹ̀lé lọ tún jẹun nílé. All right.
Okay.
Okay, dear.
Yeah.
Bye.
Bye.
Ìjọba tilẹ̀kùn yẹn dáadáa. Okay, bye.
Ìwọ àtìyàwó ẹ̀ ẹ jọ bára yín kalẹ̀ lóòótọ́ for just 2 hours. Bó ṣe ń lọ yẹn, òun lọ kú dànù sílé ni. I give you just 2 hours láti enjoy marriage ẹ. Olórí burúkú, olòṣì. Ẹ bára yín, ẹ jọ bára yín kalẹ̀, ẹ lóra yín pẹ́pẹ́pẹ́ for just 2 hours. Kúdùsù fi inú kan jẹ oúnjẹ tí mo gbé síwájú ẹ̀ láì mọ̀ pé mo ti fi poison sínú ẹ̀. Ṣé ni mo fọ̀rọ̀ ẹ̀ ṣe kàkà kíkú má jẹ sísè á fi ṣàwàdánù ni. Kúdùsù dájú mi ni. Tèmi náà bá dẹ̀ fi ikú dájú ẹ̀, kó bàjẹ́.
Ó dẹ̀ mú odindi èèyàn ẹlẹ́ran ara bíi ti tiẹ̀, ó dẹ̀ pa. Ah ah, dúró ná, ládùúró bí àwọn ìjọba ṣe máa ń pariwo tó pé ẹni tó bá pààyàn, pípa ló máa pa òun náà, ẹ̀rù ò dẹ̀ báyìí. O ti ń rò wípé kò sí kankan tíjọba fẹ́ ṣe tí wọ́n lásán lọ́sọ yẹn. Disgrace ló jẹ́ fún gbogbo obìnrin pátápátá. Anyway, tó bá délé ẹjọ́, ẹjọ́ tó bá dá fún ẹ, àfọwọ́fà ara ẹ̀ ni, tó rọ̀ dájú ni ẹ́.
Hello, ìyàwó mi. Báwo ni? How far báyìí?
Ah, òun mà ti jẹ́wọ́ o.
Ẹ́, ó ti jẹ́wọ́? Ó ti jẹ́wọ́ pò ló ń pa?
Ah, ó ti jẹ́wọ́, wà lọ́dọ̀ wọn bẹ́ẹ̀.
Thank God, thank God. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. That's fine. Wo, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má stress ara ẹ rárá o. Mi ò fẹ́ fún wa lára. Don't even stress yourself.
Èmi sì wà nílé, ìmú wà ń bẹ̀ bọ̀, mo ti kẹ́rù mi sínú mọ́tò nsìn, mo kàn fẹ́ drive out ló pè mí. Ilé wa, of course, Aláàjì ní kí n máa bọ̀. Ẹ tí n bá débẹ̀ bí later in the night, tí n bá settle down dáadáa, màá get back sí bó bá ṣe jẹ́.
Thank you, dear. Sorry, love. All right. Ah, Ọlọ́run ṣe. Now we're good to go.
Aláàjì, ṣe rí pé ti bà tèmi jẹ́ báyìí? Ṣé rí pé ti bà ayé mi jẹ́ báyìí? Ṣé rí pé ti dẹbi ẹ sọ mi lẹ́ni tí ò mọ̀ kankan nínú ilé yìí? Ó dáa o, ọ̀rọ̀ ẹ̀yìn Èkó ti kú báyìí. Ṣe máa lọ́mọ rẹ̀ tó wà ní káfàǹṣàwà kó wá ṣu lópó? Àbẹ́ sọmọ mi di ọmọ ẹni tí ò lọ́kọ láyé, ẹ sọmọ mi di opó ọ̀sán gangan. Àbọ̀ ọmọ ọdún mélòó ni tọkọ ti kú mọ́ lórí? Níbi ìwà pé tẹ́mi nìkan ni máa ṣe tó wà nínú yín. Ẹ wo, ẹni ẹ̀ mọ́ bá ṣe máa ṣe báyìí o. Ṣọ́ra mi ti yé yín? Mi mọ́ bá ṣe máa ṣe o.
Ìyá wa, àfi sùúrù. Aláàjì, ẹ̀rọ bí ayé àbẹ́rẹ́ ẹni a wí fún ọba igbó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba igbó gbà. Ṣèbọn ló délẹ̀ yìí? Kéèyàn tiẹ̀ wà, kéèyàn máa gbọ́ ìmọ̀ràn. Irọ́ ni o, orí kunkun yìí ni tinú mi ni máa ṣe, tinú mi ni máa ṣe ṣá. Olóyìnbó ló sọ, Yorùbá náà tún sọ, ó ní orí méjì ó sàn ju ẹyọ kan ṣoṣo lọ. Kéèyàn máa gbọ́ ìmọ̀ràn ẹni lẹ́ẹ̀kejì, irọ́ ni wà nítorí pé jẹ́ bá lé ilé wa, àwọn obìnrin ànílàkàyà àti ẹ̀ ní ọgbọ́n ẹyọ kan báyìí. Nítorí bá ti fẹ́ yẹn, òun ló fẹ́, òun ló délẹ̀ báyìí ń sìn o. Ah, tí ò bá sí pé Ọlọ́run gan tóbi lọ́ba, irú márùn yẹn gan pàápàá, kéèyàn wò sùnsùn ọmọ tó lè bí nínú kó bẹ̀rẹ̀ kó máa kirú ẹ̀ mọ́lẹ̀. Ẹ wá rí báyìí.
Alájà, èmi ò fẹ́ kẹ́ ẹ blame daddy púpọ̀ jù, torí pé ẹ̀yin náà lè máa ń sọ, ẹ sọ pé òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ.
A sọ bẹ́ẹ̀ ń gbà kan.
Kò sóbì náà láyé tó máa fẹ́ kọ́mọ wọn lọ síbi tí inú òun ò dùn sí. Torí ìdí èyí, mo fẹ́ kẹ́ jẹ́ ká spare daddy. Kò ń ṣe pé bóyá títí something else, bó ṣe mọ̀ pé nǹkan míì wà nílẹ̀ tó tún wà more serious ju èyí tá à ń rán yìí lọ ṣá. Ṣe mọ̀ pé Airat ti lóyún?
Ó sì lóyún. Ẹ mo gbé tèmi bá mi. Ọkùnrin kó bá mi po nínú ilé yìí. Ṣé ẹ ráyé báyìí? Ṣé ẹ ti ráyé báyìí? Ṣé ó máa bímọ sí òní bàbá ní báyìí? Àbí ó máa bímọ fókù ọ̀run?
Ó dáhùn. Alájà, ọ̀rọ̀ orí báyìí o.
Báwo ló ṣe rí?
Emmanuel ọmọ pásítọ̀ òun ni Airat lóyún fún. Òun gan ò mọ̀ pé òun ti lóyún fún. Gbogbo ìgbà tí daddy ń ṣe matchmaking pẹ̀lú ọ̀rẹ́ wọn, Airat lóyún, but she did not know, not until recently tá ẹ ṣe convey test fún ló ṣẹ̀ wá jẹ́ kó a mọ̀ pé Airat ti lóyún. So ṣe ti rí sìn pé bó ṣe wọn lọ́run ló ṣe máa ń ṣe nǹkan ẹ̀.
Emmanuel ló lóyún fún.
Bẹ́ẹ̀ni.
Hey! Baba God na wa o.
Airat.
No.
Ń gbọ́ ṣe bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Allahu Akbar. Allahu Akbar. Kábíyèsí Olódùmarè. Ọba jídára. Má fi wá dára tí ó dáa. Àṣé nǹkan tó bá fẹ́ ṣe ló máa ṣe. Ọlọ́run ló ń fẹ́ dára. Ọmọ èèyàn ní kò ní ṣe ṣe. Ṣe tọlọ́run ló fẹ́ ṣe náà àbí tèèyàn?
Tọlọ́run ni.
Tọlódùmarè ló máa ṣe. Àṣé ohun tó bá fẹ́ ló fẹ́. Ó ṣùbà fún ẹ. Airat.
No.
Nígbà míì ọmọ á ṣe bàbá. Bàbá dẹ̀ lè ṣe ọmọ. Gbogbo ọ̀nà tó ń kí n lè gbà tí mo fi ṣẹ̀ ẹ́. I just want you to forgive. Mo wá ń sọ bí mo ṣe ń bá ẹ sọ bí lórí ìjókòó yìí pẹ̀lú orúkọ tọlọ́wọ́n ọba. Pé mo yọ̀ǹda fún ẹ tinútinú.
Kó fọmọ pásítọ̀.
Fẹ́ni tó bá wọn.
Ọlọ́run tó dá wa kò sọ wípé ká máa dáwọ́ wọlé òun láyé. Òun dá bàbá ó fún láṣẹ.
Bá a ṣe fẹ́ lórí Olúwa
Ó dá màmá ó fún láṣẹ tiẹ̀.
Ó ṣeun bàbá.
Àṣẹ tó ń ká lè lò tọ́lọ́run máa lò síwájú.
Ṣeun Ọlọ́run. Hey! Congratulations, ọmọ mi alálùbáríkà, congratulations. Orí báyìí, apẹ́kọ́ tó jẹun oúnjẹ bàjẹ́, at last. Mo bẹ́ẹ̀ yọ̀.
Ṣó máa já sí rèé? Ṣó béèrè lọ́wọ́ Ọlọ́run làkọ́kọ́ gbègbèsè ọmọ mi ṣó máa já sí rèé? Àbágídí ọkàn lásán lòun lò. Ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn ṣe wá jẹ́. Ìfẹ́ jẹ́sìn.